أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، خدد خلقي ورضا نفسي وسنة عرشي ومداد كلماتي. الحمد لله على كل حال، الحمد لله بعد كل حال، الحمد لله قبل كل حال، الحمد لله رب العالمين. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا وبالقرآن إماما ودليلا وبالقبلة قبلتين وبالمؤمنين إخوة. Adúpẹ́ fún Ọlọ́run, a ṣe ẹ̀yìn fún Anábíwá Muhammad sallallahu alayhi wa sallam, ọba tí ó ń fún wa ní ààwẹ̀ tẹ́lẹ̀ yìí náà bá a ṣe ń gbà á lọ yìí náà, tó ń fún wa gbà nírọ̀rùn ọ̀pọ̀lọpọ̀ Ramadan. Ọlọ́run já ṣe láyé, Ọlọ́run já ṣe láyé rí, ọlá ògo Ọlọ́run, ọlá bíbí Anábíwá Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àwẹ̀ tá ń gbà yìí, ọ̀kan gbòógì làwọn ìyá wa nínú àwẹ̀ tá ń gbà yìí, nítorí pé àwọn náà ni wọ́n ń jẹ́ kí àwẹ̀ tá ń gbà yìí dùn nípa bí máa gbóúnjẹ sàárì fún wa, bí máa gbóúnjẹ ìṣínú fún wa. Pẹ́pẹ́ fúru tiwọn náà kò gbọ́dọ̀ dọ́bà. Òun la sọ wípé a máa sọ wípé staying healthy and maximize the benefit of Ramadan amidst women roles and rigorous Ramadan activities. Pẹ̀lú gbogbo iṣẹ́ wàhálà wọn náà, àwọn náà gbọ́dọ̀ láwọn kankan tí wọ́n máa ṣe tá àti gbọ́dọ̀ máa jẹ oúnjẹ tó dáa nínú àwẹ̀ yìí náà. Òun náà ni àwọn Alhaji wa Rizkiya Kamaludin àti àwọn ìyá wa Rashida Akéwùsọlá tí a dẹ̀ ń retí àwọn ìyá Fọdílà, insha Allah, káwọn náà bá wọlé, kọ́lọ́n bá ṣe ti dáadáa. Ẹ má bínú pé a pẹ́ ká tó wọlé, kálíjàn náà wa náà lè rọrùn dáadáa náà ni. Kí Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má fi wálẹ̀ kó ń ṣèwà wa ìlàlẹ̀ àmàmì insha Allah. Akí ajá Fọdílà Adébísí, kí Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà ìlàlẹ̀ àmàmì insha Allah.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Láì ní dóònà pẹ́nu, a máa lọ sí ọ̀dọ̀ àwọn ìyá wa Kamaludin wípé kí ni à ń pè ní health, bí tí ń jẹ́ health gangan, kí la ń pè bẹ́ẹ̀? Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف المرسلين والمرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه ومن والاه.
Sallallahu alaihi wasallam.
اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا إنك السميع مجيب الدعاء. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
A kí àwọn ìmáàmù wa dáadáa, Ọlọ́run kó bá wa ṣe àlékún dárájà yín. Mo kí àwọn sisters mi náà, mo kí Sister Rashida, mo kí àwọn àjíà wa náà, Àjíà Fọdílà. Ọlọ́run kó bá wa lékún ìmọ̀ oníkálukú wa, Ọlọ́run kó pẹ̀lú wa. Náà a kú ọlá Ramadan, a kú àwẹ̀ yìí, Ọlọ́run kó fi orí ẹ̀san wá, kó jẹ́ ká rí iṣẹ́ olóore ṣe nínú ẹ̀, kó dẹ̀ jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà fún Ọlọ́run ọba.
Àmín.
Làwọn ní kí ni à ń pè ní health, kí ni à ń pè ní ìlera? Tí a bá wo bí àwọn World Health Organization ṣe sọ pé kí là ń pè ní ìlera, wọ́n ní ìlera yàtọ̀ sí pé mi ò ṣàárẹ̀, pé kò sáàárẹ̀, mi ò ní any kind of disease or any kind of ailment tó ń dà mí láàmú nísìn, ṣùgbọ́n it's a state complete physical, mental and social well-being, pé physically o, nínú tá à ń wò nínú ara yìí o, a wà dáadáa, a pé ara ò ní wá. Mentally, nínú ọpọlọ wa náà, òun náà pé, ó pé dáadáa, kò sí ìnira kankan náà. Then social well-being wa náà, ara health ló wà, ní pé báwo la ṣe ń ṣe pẹ̀lú àwọn ara wa, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe dáwọ̀ ẹ̀dá èèyàn, social well-being ni wá, ká bára wa ṣe, ká bára wa lò pẹ̀lú nǹkan tó máa ń mú ìlera báyàn. Ẹni tó bá jẹ́ òun nìkan ni tó jẹ́ àṣọ, ó lè fa àárẹ̀, ó lè fa a kind of social àárẹ̀ tó jẹ́ pé ó lè má jẹ́ physically, ó lè má jẹ́ pé orí ń fọ́ mi àbí ara ń ro mí, ṣùgbọ́n téèyàn ò bá rẹ́ni bá sọ̀rọ̀, tí ò rẹ́ni bá ṣe, tí ò rẹ́ni bá lò náà, ara àárẹ̀ kan ni. So gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó gbọ́dọ̀ pé tá a máa fi sọ pé yes, ẹni yìí ó ń tán, ó ní good health. Nǹkan tí mo lè sọ níwọ̀nba nìyẹn.
Alhamdulillahi rabbil alamin. Ẹ ti bá a sọ níwọ̀nba ẹni tí à ń pè ní ìlera ara. Inshallah, a máa lọ sọ́dọ̀ àwọn alhaja wa Fọlílà Adébísí wípé ìlera ara tí à ń sọ yìí mà, kí ni àwọn ìpalára tó lè kó bá, kí ni àwọn nǹkan tó lè affect health wa gangan gangan gangan? Bismillah.
Ẹ ti unmute ara yín o, ẹ ti mute ara yín. Salaam alaikum.
Ṣé ẹ ń gbọ́ mi bẹ́yẹn?
Naam, alhamdulillah.
Tọ́, mashallah. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A'udhu billahi sami'ul alim minash shaitani man'uzur rajim. Bismillahir rahmanir rahim. Ayyuhal mustami'un al-kiram, ayyuha sumula'ina fil Islam, uwahyikum bi tahiyyatin islamiyyatin, tahiyyatin mubarakatin, tahiyyatin atira, tahiyyatin al-jannata. Salamu minallahi alaykum wa rahmatullahi wa barakatuh. A kí Ọlọ́run, ọba wo la kí? Ọba kìkì tán, ọba tó ti kí rẹ̀ kẹ́nìkọ̀ọ̀kan tó máa kí, ọba tí ń kí rẹ̀ bẹ́nìkọ̀ọ̀kan ò tiẹ̀ rántí àti kí, ọba tí ó tún máa kí rẹ̀ tí ò bá sẹ́ni tí ó ṣẹ̀mí láti kí. Àwa wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run kúrò lọ́dọ̀ ẹni ẹ̀kọ́, ẹni ìgbé àṣetán, kọlọ́run kó jọ kó má ṣàláì yà wáyà. Àwa nígbàgbọ́ pé Ọlọ́run ọba ọba àṣọ ni. A nígbàgbọ́ pé Anabi sallallahu alayhi wa sallam Muhammad, a nígbàgbọ́ pé òjíṣẹ́ Ọlọ́run ni. A nígbàgbọ́ wípé ẹrúsìn Ọlọ́run ni. Àwa kíra wa ní kíkí tọ́lá látòrí imam títí lórí gbogbo àwọn ìyá ìyá tí wọ́n wà lórí ètò, títí lórí gbogbo mùtúmùwà tí wọ́n ń gbọ́ wa jákèjádò gbogbo ibikíbi tí wọ́n bá ti ń gbọ́ wa, wípé kí ìkẹ́ àti ọlọ́ Ọlọ́run ọba, oore àjẹǹjẹtán Ọlọ́run ọba, kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Àwọn bá ara wa dúpẹ́ fún oṣù lámlánà tí ó ṣojú ẹ̀mí, bí àwọn bàbá wa ṣe máa ń pè é, kọ́ba àlékè ọlá kó jọ kó dákun kó má fi lè ṣòpin. Ní Jímọ̀ alákọ̀ọ́kọ́, ó bá wa lókè èèpẹ̀, àdúpẹ́. Jímọ̀ ẹlẹ́kejì, òun ló tún lọ mọ́ wa lára yìí, kọ́lọ́hun ọba àlékè ọlá kó má jẹ́ kí eléyìí kó má ṣe é lópin. Bìjá sayyidil muqsimin bí akila hawla wala quwwata illa billahi aliyyil azim. Tọ́ wọn, ohun tí à ń yànnà náà òun ni ìlera. Àwọn ìyá wa ti bá wa sọ̀rọ̀ ohun tó jẹ́ ìlera, ìlera ní oríkìríkì. Wọ́n wá ní ká wo, what's the question? Ẹ má bínú, ẹ̀ ní dààmú.
Kí làwọn kan Àwọn kan tó lè affect ìlera ara wa.
Yorùbá effect. Ẹ̀hẹ́n, Alhaji Akínṣọlá yá mi ní Yorùbá affect. Ẹ̀hẹ́n, ẹ máa yá mi tí bá ti ń ṣe mistake. Àwọn kùdìẹ̀kudiẹ wo ni ó lè ṣẹlẹ̀ tí ìlera yẹn tí ò fi ní múnádóko tó, ìlera tí àwọn ìyá wa yànnàná lóríṣiríṣi? Kí ni àwọn ohun tó lè ṣẹlẹ̀ tí a fi wá sọ pé ẹni yìí ó ní àfẹ́kù ìlera tó yè kooro? Àwọn ohun tó lè ṣẹlẹ̀ ó pín síbi ọ̀nà mélòó? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní pé wọ́n sọ̀rọ̀ nípa ìlera tó ṣe é fojú rí, wọ́n sọ ìlera tí ò ṣe é fojú rí nípa physical, wọ́n sọ̀rọ̀ nípa mental. Ok, lára ìlera tí ò ṣe é fojú rí, òun ni psychological wà. Lára ìlera tí ò ṣe é fojú rí, òun ni economical imbalance wà. Lára ìlera tí ò ṣe é fojú rí, òun ni cultural isolation wà. Wọ́n wá ní kí ni ó lè ṣokùnfà àwọn ohun tó lè ṣokùnfà àwọn ohun tí à ń sọ yìí? Ó pín tí a bá wò from the spiritual angle. Ọlọ́run sọ fún wa wípé innamal mu'minuna ikhwatun. Wọ́n sọ wípé ẹ̀yin mùmìnì tí ẹ gbọ́ Ọlọ́run gbọ́, mùmìnì yẹn kò ń ṣe pé gender specification pé ok, àwọn ọkùnrin, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, ó ní kẹ́ ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ó tún wá sọ níbì kan, ó ní wa'tasimu bi hamdillahi jami'an, ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀ o.
Nígbà tó kọ́kọ́ sọ fún wa pé ọmọ ìyá ni ká ríra wa o, ó tún wá sọ níbì kan, ó sọ wípé wàhálà táfàràkù, má sọ pé ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀. Tírú ẹ̀ bá ti ń wáyé, òun ló máa ń fa ká kọ́kọ́ wo cultural isolation tó máa ń mú ìlera àtinúwá. Tó bá ti di wípé ṣe tiẹ̀ lọ́tọ̀ kí n ṣe tèmi lọ́tọ̀, ẹlòmíì tí ò lẹ́mìí kò ní lè rí ìlera láti gbé. Òun lèèyàn ṣe máa lọ sí Ṣókótó, ó fẹ́ lọ sí Ṣókótó, kọjú sí Kafanchan, nítorí pé thinking faculty ẹ̀ ti wà affected látàrí wípé ó wà isolated. Bóyá gbọ́nmi sí omi ò tó ó ṣẹlẹ̀ nínú ilé àbí láwùjọ, wọ́n ṣe fanfà, ó wá di kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀. Ó lè jẹ́ pé nìyẹn dẹ̀ ti ní gbogbo ẹ̀mí sí ẹni tó jọ ṣe fanfà yẹn pètò látọ̀dọ̀ lágbájá, bó ṣe oríṣi òṣè yìí kan á jáde fún Ramadan tó ń bọ̀ yìí. Wọ́n wá lọ nígbọ́nmi sí omi ò tó. Irú ẹni yẹn, isolatory mind tó ní kò ní jẹ́ kó ní health, kò ní jẹ́ kó ní ìlera tó yè kúrú láti pa ọkàn ẹ̀ pọ̀ sọ́nà kan. Tọkàn ò bá ti papọ̀ sọ́nà kan, ẹlòmíì ó lè bá nǹkan míì lára, ó lè lọ méjè rúru wá. Àwọn elétò ìlera wà lórí ìjókòó, wọ́n máa bá wa yànnàná gbogbo aspect yẹn. Mi lọ sí láì yín o. Ó lè fa ẹ̀jẹ̀ rúru. Tẹ́jẹ̀ rúru bá wọlé, ó lè sá sọ́pọlọ. Tó bá sá sọ́pọlọ, òun ló máa fi ń sọ pé, "Ah, ah, ẹni tí mo sì bá sọ̀rọ̀ lánàá, kí ló ṣẹlẹ̀ sí kẹ̀?" Ó lè mú wá láti ibẹ̀ yẹn. Tá a bá wá sọ pé economical imbalance as far as health is concerned, ipò lè fa ìlera àìlera tí ò ṣeé fojú rí. Ramadan yìí ó kù oṣù 3, ha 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 ha, ó mà kù oṣù 2, ha ha, oṣù kan ló mà dé yìí, ha, kí la máa fi gbàwẹ̀ yìí? Àwọn ọmọ rèé o, gbogbo nǹkan, báwo làṣírí ò ṣe ní tú? Ìyẹn fúnra rẹ̀, ìbẹ̀rù bójú yẹn fún ara ẹ̀, ó lè affect ẹlòmíì, especially ẹni tó bá jó ní tìjú, tí ò mọ bí wọ́n ṣe sọ pé, "Ah, mo sálámọ̀ sí yín, ẹ bò mí láṣìírí." Ẹni tó bá jó ní tìjú, tí ó ń wò wípé báwo náà ṣe máa sọ fóun no, báwo lòun ṣe fẹ́ turn back tó máa sọ fóun no, àbí tóun bá wá ràn lọ́wọ́ lọ síbì kan, ìyẹn náà tún máa ń fa àìlera nítorí economical imbalance tó ti wà, tó ti ń fa intrapersonal communication, tó jẹ́ pé ẹ̀kún dédé rẹ́ lòmíì tó kùn máa dédé máa bára ẹ̀ wàyà jà láì ṣe pé òun àtẹnìkankan wàyà jà. Owó ló sáfẹ́rẹ́ lápò. Àwọn kan ń pòwe kan, wọ́n ní tówó bá tán lápò, ọ̀gá mi kan bí iṣẹ́ kọ́lọ́n kó fọ̀run kẹ́, ó ní tówó bá tán lápò, ní wèrè ló kù, Ọlọ́run má jẹ́ àyà wèrè. Ìyẹn náà tún máa ń fà á. Tí a bá ní ká wá wò ó ní ìlera gangan fúnra ara ẹ̀, tẹ sọ pé kí ló máa ń affect àìtó ìlera yìí, tí a bá ní ká wò ó, mental disorder, àwọn elétò ìlera wà lórí ìjókòó, physical disorder, bóyá orí fífọ́, orí fífọ́ mi, Ọlọ́run má jẹ́ rí orí fífọ́, orí túlù, orí fífọ́ mi lè wà kó kọ̀ láti lọ. Irú ẹni bẹ́ẹ̀ ò ní ní ìlera tó yè kooro. Ẹlòmíì, ó lè jẹ́ pásìkò Ramadan ni ulcer ẹ̀ máa ń dé. Ẹlòmíì lè jásìkò Ramadan ní diabetes ẹ̀ ló máa ń protrude, ló máa ń skyrocketed. Ẹlòmíì, ó lè jásìkò Ramadan ní a lot of ailment máa ń ṣẹlẹ̀ lára. Ẹlòmíì ò ní jẹun púpọ̀, bẹ́ẹ̀ tí kò ṣáà máa rí ìpápánu fi gbá ẹnu bẹ́ẹ̀. Tó bá ti ń di wípé Ramadan dé yẹn, a lot of things lè ṣẹlẹ̀ sẹ́lòmíì tó máa ṣokùnfà àìlera ara ẹni. Òun ni mo ṣe sọ wípé àwọn kinní ó wà multifactorial. Ní ṣókí, àwọn nǹkan tí ó máa ń ṣe làlúrí ìlera tó fi máa ń sọ wípé ìlera ò tó, tí làlúrí pé bóyá mo fẹ́ yọ Ramadan lẹ̀ àbí mo fẹ́ yọ kinní kan lẹ̀, ó fi máa setting àwọn nìyẹn ní ṣókí. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Alo.
Ṣé ń gbọ́ mi ṣá?
Alhamdulilayi, naam.
Okay.
Alhamdulilayi, ẹ ṣé púpọ̀. Àwọn ìlera tó ṣe fojú rí àti àìlera tí ò ṣe fojú rí, ó ní àwọn alájà wa ti sọ fún wa yẹn. Kí Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́, insha Allah. Àwọn àlọ́sọ́dọ̀ alájà wa Rashida Akéwùsọlá wípé kí ni ojúṣe àwọn obìnrin nínú ilé, pàápàá ní ìgbà Ramadan yìí, kí làwọn ojúṣe tí a expect látọ̀dọ̀ àwọn ìyá wa, insha Allah? Ọ̀ ká tó lọ síbẹ̀ yẹn, bá gbójú wo eléyìí wípé obìnrin, báwo ni Islam ṣe view wọn? Ojú wo ni Islam fi wo obìnrin? Ká tó lọ síbi ìbéèrè yẹn, ojú wo ni Islam fi wo obìnrin, insha Allah?
Alhamdulillah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, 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 Rabbil Alamin, wassalatu wassalam ala khairu halki, afdalul anbiya wa imamul mursalin, habibina wa sayyidina wa maulana Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. قال ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني. بسم الله الرحمن الرحيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت عليم حكيم. We give glory to Almighty Allah for being here again today. It is not by our might, it's never by our power, but by the grace of Allah subhanahu wa ta'ala. We adore Him, we exalt Him, He's one and only. We beseech Him that everything that we have been discussing, we will continue to discuss, should be beneficial to every one of us that is, that are the speakers and those that will be, those that are watching right now and those that will be watching later time. Bijai la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Yeah, so you said ojú wo ni ẹni kí ni obìnrin àbí àti ojú wo ni Islam fi wo obìnrin? Alhamdulillahi Rabbil Alamin. Gbogbo àwa bíi mélòó tá wà lórí bíbá yìí nísìnyí náà, obìnrin náà ni, obìnrin ni wá, with the exception of our imam. Mo dẹ̀ mọ̀ pé àwọn obìnrin tó pọ̀ náà wọ́n wà ní orí ojú òpó yìí náà bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Obìnrin in a nutshell, when we say a woman, is an adult female. So a woman is kind of different from a girl child. So obìnrin tó ti dàgbà, tó ti bàlágà, tó ti tójú bọ́, tó ti tó ilé ọkọ lọ àbí tó ti ń ṣe abiyamọ. So àwọn tí a máa pè ní woman or women nìyẹn. So obìnrin náà ni àwọn ọmọdé náà obìnrin o, but they will be referred to as girl child, not woman or a woman generally. So in a nutshell, so obìnrin, woman nìyẹn, àwa tí a ti tójú bọ́ ni àwọn obìnrin. And also I will say women àtúnwà, a lè differentiate àwọn obìnrin with the type of chromosomes tá a ní. So àwọn obìnrin wọ́n inherit two chromosome, two X chromosome from the parents, láti ọ̀dọ̀ ìyá àti bàbá, while tó jẹ́ pé àwọn ọkùnrin, àwọn ní X and Y, but we are blessed with X chromosomes. Then a tún ní àwọn features kan, physical features kan tó jẹ́ pé ó yàtọ̀ sí ti àwọn ọkùnrin, tá a tún lè fi differentiate pé àwa obìnrin ni eléyìí. Then we have other features náà tó ń jẹ́ pé a lè ṣe abiyamọ tó jẹ́ pé àwọn ọkùnrin wọn ò lè ṣe. So àwọn obìnrin nìyẹn. Àwọn obìnrin, ó ní àwọn ibi tá a ti máa ń nírun tó jẹ́ pé àwọn ọkùnrin wọn ò ní, ó dẹ̀ níbi táwọn ọkùnrin ti ní tó jẹ́ pé àwọn obìnrin ò ní. So those are the things tá a lè fi sọ pé àwọn obìnrin ni àwọn eléyìí tí a lè fi yàtọ̀ sí àwọn ọkùnrin. Ojú wo wá ni Islam fi wo obìnrin? Nínú Islam, àtobìnrin àtọkùnrin, ìkan náà ni wá. Ìyá wa rightly said pé innamal mu'minuna ikhwat, pé àti ewu gbogbo wa tá jẹ́ mùmìnì pé ọmọ ìyá ni gbogbo wa. So kò sí ìyàtọ̀ nínú bí Islam ṣe wo obìnrin àtọkùnrin jùlọ títí The only situation tó yàtọ̀ ni pé àwọn obìnrin, a jẹ́ ìyá nínú ilé, a jẹ́ ìyàwó fún àwọn ọkọ, a jẹ́ alábàágbé, a jẹ́ alábàárò. Àwọn ọkùnrin wá jẹ́, Ọlọ́run wá fi àwọn ọkùnrin ṣe orí láti jẹ́ pé kí wọ́n máa ṣètọ́jú àwọn obìnrin, kí wọ́n máa dáàbò bò wá, káwa náà dẹ̀ máa dáàbò bò wọ́n. So, but generally, Islam rí pé obìnrin àti ọkùnrin ìkọ̀kan náà ni wá. Example of that can be seen in Quran 9 verse 71, where it says the believers, both men and women, are allies of one another. They enjoin good, they forbid evil, they establish prayer, they pay zakah, and obey Allah and His Messenger. Surely Allah will show mercy to them. Allah is Almighty, All Wise. So Ọlọ́run ọba, ọba ni, òun ni ọba tó tóbi jùlọ, òun ni ọba tí ó lágbára jù. So kò dá obìnrin yàtọ̀ sí ọkùnrin. Ó rí i pé gbogbo wa alábàárò ara wa ni wá, alábàágbé ara wa ni wá, alájọsọ ara wa ni wá, olùrànlọ́wọ́ ara wa ni wá. So bí Islam wo obìnrin yẹn, àwọn oríṣiríṣi àyè pọ̀ nínú Al-Quran tí Ọlọ́run ti fi júwe obìnrin àti ọkùnrin, but láì ní gba àsìkò púpọ̀. So in a nutshell, I will say that. So we have similar rights to men and women. So that is said in Quran 2 verse 228 as well. Then ẹ wá sọ pé kí ni role àwọn obìnrin nínú Ramadan?
Mo fẹ́ kí ẹ bá wa kọ́ gbójú wò, á padà wá sí yẹn.
Okay.
Ẹ á padà sí yẹn. Ẹ ti sọ ojúṣe àwọn obìnrin, but mo fẹ́ kí àwọn ìyá wa tó wà nílé náà, tí tó jẹ́ pé program obìnrin ni, àá fẹ́ gbọ́ látẹnu yín, kí lá ń pè lóbìnrin, ìhà wo ni Islam fi wo obìnrin? Mo fẹ́ kí ìyá Kamaludin náà kí wọ́n bá wa sọ sí i, kó má jẹ́ pé nígbà táwọn ọkùnrin bá sọ tí wọ́n sọ pé rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ bá wa sọ bẹ́ẹ̀, ìhà wo ni Islam kọ sóbìnrin, àwọn wo la ń pè lóbìnrin gangan? Mo fẹ́ kí ẹ bá wa sọ sí i, ìyá wa Kamaludin.
Naam, bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ọba àlekè ọlá sọ ní àìmọye àyà bí ẹ̀yà wa Rashida ṣe bá wa sọ nípa pé ojú wo ni Islam fi wo obìnrin. Ọlọ́run sọ nínú àyà Suratul Nisa, ó sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ya ayyuhal ladhina amanu taqu, ya ayyuhan nas, ya ayyuhan nas taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Ibi tí ó bá ti fẹ́ rú àwẹ̀ dá lójú pé kí tiẹ̀ ní ẹnì kejì, kí ni obìnrin yìí já, kí ló jẹ́? Ọlọ́run fún wa ní a profound explanation of báwo kí lobìnrin. Ọlọ́run ní òun pé àwọn ẹ̀dá o, humankind, pé ká fẹ́ òun Ọlọ́run ọba ńkọ́, torí pé òun dá gbogbo wa láti ara kíni, láti ara ẹ̀mí kan ṣoṣo. Ó ní pé rabbakum khalaqakum min nafsin wahida, òun dá wa láti ẹ̀mí kan ṣoṣo. Wa khalaqa minha zawjaha, òun wá dá mate fẹ́mi kan yẹn, òun dá mate ẹ̀ látara ẹ̀. Lẹ́yìn ìgbà náà kan òun wá disperse wa sórílẹ̀ káàkiri, which means pé Ọlọ́run bá dá bàbá ńlá wa Adam, ó wá dá ìyá ńlá wa Àwa, which is obìnrin, the first obìnrin tọ́lọ́run bá dá. Ó jẹ́ kí àyà yóò fi ó fi ìdí ẹ̀ rinlẹ̀ fún wa pé èmi kan ṣoṣo lòun ti dá wa. Bí ìyá wa Rashida ṣe ń tán ṣe ń ṣàlàyé fún wa, bákan la rí when it comes to iwájú Ọlọ́run ọba wa. Roles wa lè yàtọ̀, responsibilities wa lè yàtọ̀, but when it comes to kí ni ojú tí Ọlọ́run bá fi wò wá, it is the same. Toró jẹ́ ká mọ̀ pé láti bí kíni, láti bí ẹyọ kan ṣoṣo báyìí ẹ̀mí kan lòun ti dá gbogbo wa. Now, kí ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà tún sọ? Ó sọ níbì kan, ó sọ fún wa pé àwọn obìnrin, we are the twin halves of men. There's an hadith tánàbí Muhammad tó fi ṣàlàyé bẹ́ẹ̀ fún wa. Ó ní we are the twin half of men. Tó sì fi ń fìdí ẹ̀ mọ́lẹ̀ náà ni pé bákan náà la ṣe jẹ́ when it comes to iwájú Ọlọ́run ọba wa. Àyà Kùránì míì náà, tá a bá lọ wò ó dáadáa, bọ́lọ́run bá bá fẹ́ address wa nínú àwọn àlùkùránì, tó bá fẹ́ ṣàlàyé pé ó fẹ́ lay emphasis lórí equality tó wà láàárín ọkùnrin àti obìnrin, tá a bá lọ wọnú Suratul Ahzab, I think verse 35, tọ́lọ́run bá máa sọ, torí gbà mí tọ́lọ́run bá ń sọ̀rọ̀ generally, á kàn lo men, men, men nínú àyà Quran, but in this particular one, Ọlọ́run yànnàná ẹ̀ ní kọ̀ọ̀kan.
Ó sọ fún wa, ó ní innal muslimina wal muslimat wal mu'minina wal mu'minat wal qanitina wal qanitat was sadiqina was sadiqat was sabirina was sabirat wal khashi'ina wal khashiyat wal mutasaddiqina wal mutasaddiqat was sahimina was sahimat. Ní ètò ṣe pé tó ṣe mọ́ àwẹ̀ tá à ń sọ pẹ̀ lọ́wọ́, wal hafizina fi furujahum wal hafizat. Ọlọ́run, tá bá wo bó ṣe ń sọ lọ, even tá a bá mọ̀ túmọ̀ ẹ̀ gan, a mọ̀ pé bó ṣe ń sọ masculine ẹ̀ ló ń fi feminine ẹ̀ sí. Ó lóun pé àwọn mùsùlùmí ọkùnrin, mùsùlùmí obìnrin, àwọn ọkùnrin tó ń gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn obìnrin tó gbọ́ Ọlọ́run bá gbọ́, àwọn tí wọ́n ń tẹ̀lé òfin Ọlọ́run bá, the obedient men and the obedient women. Ó ń fi wá sí ẹ̀gbẹ́ ara wa láti jẹ́ ká máa mọ̀ pé àníṣe when it comes to níwájú Ọlọ́run bá wa àbí nínú ìṣe iṣẹ́ wa, báwo ló ṣe yẹ ká rí. Tá a bá tún wò nínú ìwé ìtàn, nígbà tí Umu Salama béèrè lọ́wọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé, ah, Ọlọ́run sọ nípa àwọn ìjìrá, kò dárúkọ obìnrin, kò sọ nǹkan kan. Ọlọ́run bá ọba àlekè ọlá sọ àyà kalẹ̀ nínú Suratu Ali Imran towards before 200, 190 something. Ó sọ láàrin yẹn, ó jẹ́ ká mọ̀ pé òun náà bá ń kọ òun jẹ́ pé ó ní fastajaba Allahu rabbuhum anni la udi'u amalan amilin minkum mina dhakari aw untha. Ó ní pé òun Ọlọ́run bá ń kọ òun ò ní rá, òun dá wa lóhùn, òun dá ìpè àwọ̀ ẹ̀dá pé òun ò ní ráre ẹnì kankan, òun ò ní ráre iṣẹ́ tẹ́nì kankan bá ṣe. So iṣẹ́ eré tá à ń ṣe, Ramadan ni gbogbo wa ń gbà lọ́wọ́ yìí. Bí ó ṣe máa bójú wo Ramadan ọkùnrin, bẹ́ẹ̀ náà ló máa bójú wo Ramadan obìnrin. Bó ṣe máa fojú wo báwo ló ṣe ṣe tìláwà ẹ̀ sí, àká rẹ̀ ń kọ́, ṣe ó ṣe all these things tí àwọn ọkùnrin máa ṣe náà, ó wà fáwọn obìnrin náà. Ká má yẹpẹrẹ ojúṣe tiwa when it comes to that. Ọlọ́run sọ ní just that same way, ó ní ba'dukum min ba'd, which means pé you are one of one another. Tẹ àgbà tí wọ́n ṣe tafsir that particular one ni pé you are equal in gaining my reward. Ọlọ́run bá ní bákan lẹ rí when it comes to pé kẹfẹ́ ṣiṣẹ́ olóore àbí ẹ bá gba iṣẹ́ olóore yín, Ọlọ́run bá máa san wá lẹ́san ní déédéé ni, bákan náà la ṣe jẹ́. Tó bá tún wo Anábì Muhammad sallallahu alaihi wasallam tó ṣe fẹ́ràn àwọn obìnrin púpọ̀, ó sọ kinní kan, ó sọ nínú àwọn ìgbàwẹ̀ kan, ó ní àwọn obìnrin o, ó ń sọ fún, I think Umar, àbí kí kọ́kọ́ mú àyà mi wá, because tá bá ní ká máa sọ bí màmá wa ṣe sọ, so many ayahs tọ́lọ́run bá fi ṣàlàyé àwọn obìnrin. Tá bá wo àyà lẹ́yìn tí Ọlọ́run bá sọ nípa Ramadan fún wa tán, nínú àwọn àyà yẹn lọ́wọ́ ìsàlẹ̀, after 183 towards be 187, Ọlọ́run bá sọ tó ń ṣàlàyé nǹkan táwọn ọkùnrin máa ń ṣe pẹ̀lú obìnrin ní before Ramadan, àbí tí wọ́n ń yọ̀ṣe, tí wọ́n rò pé Ọlọ́run bá mi ò mọ̀. Ọlọ́run bá wá ń ṣàlàyé fún wọn ní húnà libasu lakum wa antum libasu lahunna. Aṣọ òbóra, bí màmá wa ṣe wọ́n ṣe sọ fún wa lẹ́kọ̀ọ́, aṣọ òbóra lájọ jẹ́ fúnra wa. Bí àwọn obìnrin, Ọlọ́run ní ẹ̀yin àwọn obìnrin yín o, they are your clothing, they are your inner garments. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin náà ṣe kí ni wọ́n jẹ́ aṣọ òbora fáwa náà. Ànábì Muhammad sallallahu alaihi wasallam wá sọ kinní kan nínú àwọn ọ̀rọ̀ ètò sọ fún wa. Ó ní bí gbogbo ayé ìṣètò ká gbogbo ayé àti gbogbo nǹkan tó wà nínú ẹ̀ bó ṣe precious tó yẹn, kò sí ní tó precious tó obìnrin rí, virtuous woman. Àpọ́nlé tó wà àti iyì tó wà fáwọn obìnrin ni. Ó tó wá sọ fún ọmọ nínú àwọn ìgbà wa mi pé ṣé kí n ṣàlàyé nǹkan kan fún ẹ nínú gbogbo treasure tó wà tọkùnrin lè máa hoard, the treasure tọkùnrin yẹn kó máa hoard ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní virtuous woman ni, a virtuous woman tó yẹ pé tó bá wojú ẹ̀ báyìí, inú á dẹ̀ dùn, ọkàn á dẹ̀ tutù. Ó ní obìnrin rere tó yẹ pé tọkọ bá wojú ẹ̀, inú á dẹ̀ dùn, á dẹ̀ tún ṣe kí ni, á máa guard nǹkan tí Ọlọ́run fi pamọ́ sí lọ́dọ̀. So àìmọye àyà ó máa sọ ṣàlàyé fún wa, so ká má go, because it's a whole topic on its own when we want to talk about women in Islam.
Now
So kọ́nà ọba kó jọ kó ṣe wá lóbìnrin rere tí Ọlọ́run bá ń ròyìn wa, tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam náà tó ń ròyìn wa fún àwọn sọ̀hábà. Salamu alaykum wa
Aleykum salam. Kọ́lọ́n bá ṣe dáadáa fún yàrá Akéwùsọlá àti yàrá Kamaludin àti yàrá Fọdílà lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n mo fẹ́ lọ sọ́dọ̀ ìyá Fọdílà kí tó padà wá sọ́dọ̀ alájà wa Akéwùsọlá. Àwọn ìyá wa, nítorí pé tá a bá gbọ́ ní tí a fẹ́ sọ yé ni question tí ìyá wa Akéwùsọlá fẹ́ dáhùn yẹn ni ó dùn dáhùn. Ìyá wa Kamaludin sọ lẹ́ẹ̀kan, wọ́n ní a virtuous woman, obìnrin rere, obìnrin rere, obìnrin rere. Alájà wa Fọdílà, àwọn wo náà lè pè lóbìnrin rere?
Tó, mashallah, ṣé gbọ́ mi? Ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni mà.
Alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ lọ́wọ́ Àwọn ìyá wa bí wọ́n ṣe bá wa yànnàná ọgbà ọ̀rọ̀ obìnrin yẹn, torí pé Ọlọ́run pàtàkì wa púpọ̀. Ó pàtàkì wa débi pé ó jíǹkí wa pẹ̀lú dídí súrà kan fúnra ẹ̀. Kò sí súràtù rìjálù, súràtù nìsáà ló wà. Ibi tọ́lọ́run pàtàkì wa dé. Ẹ wá rí, wọ́n wá ní àwọn wo ni obìnrin re. Ẹ ẹ ẹ nígbà tọ́lọ́run bá wa sọ̀rọ̀ nínú súràtù Rum, ó ní let the believing women, ní Quran, if I am not mistaken, ní Quran 30, ó dà pé àwọn ọkùnrin ló ń bá wí. Ní Quran 31, if I am not mistaken, ibẹ̀ ló ti ń bá àwọn obìnrin wí. Ó ní let the believing women, let them cover themselves to their bosom, tó fi máa kọjá bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dí wọn. Let them guide their chastity. Tí a bá wo chastity yẹn, wọ́n gbọ́dọ̀ pa gbogbo ohun tí ó máa jẹ́ ìhòhò lára wọn. Wọ́n gbọ́dọ̀ pa á mọ́, wọ́n gbọ́dọ̀ rẹ ojú wọn sílẹ̀. Let them not drag their feet. Àníṣe kó má máa fi ẹsẹ̀ wọn wọ́lẹ̀. Mò ń wo òyìnbó drag yẹn ni o, ẹ máa bá mi. Kó má máa fẹsẹ̀ wọn wọ́lẹ̀. Ipe bóyá àfijọ́ ẹ̀ bí ìgbà tí ká sọ wípé téèyàn bá ti wá dé tó bá ń lọ, ipe kò ṣáà lè attract àwọn èèyàn mọ́ra ẹ, wàá wá máa rìn nírìn tó jẹ́ wípé bóyá o tiẹ̀ fẹ́ dànù ni o, bóyá o fẹ́ ṣubú ni o, bóyá o fẹ́ stool down ni o, bóyá ẹlòmíì àti ẹ̀dẹ̀ máa wọ́n á máa shake. Gbogbo eléyìí wà lábẹ́ drag their feet and let them not show or reveal their ornament, their ornament, except to what their right hand possesses. Tí a bá wá wo right hand yẹn, Quran kà lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, àti ọkọ ẹni, àtọmọ ọkọ ẹni, àti àwọn in-laws. Ó ka àwọn right hand yẹn nípele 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 nípele, except what their right hand possess. Òun ni wọ́n lè draw ornament wọn, that they shouldn't draw their ornament. Nígbà tí hadith tó máa tú àyà yẹn, hadith yẹn sọ wípé except, ẹ máa gbọ́, except what is ordinarily revealed. Hadith Anabi salam jẹ́ kó yé wa wípé what is ordinarily revealed, ó bẹ̀rẹ̀ láti bí what is ordinarily revealed. And here, àwọn different school of thought ní tá bá bẹ̀rẹ̀ sí ní lọ wọnú ọgbà nìkọ́ọ̀bù lọ, which I don't want to go. And here, that hadith tí ó tú àyà yẹn, what is ordinarily revealed, then that hadith tó tú àyà yẹn tó wá ń jẹ́ kó yé wa wípé over their bosom yẹn, ó máa débi, ṣé orúnkún náà ń pe ankle? Ah, sorry, ibi kókósẹ̀. Ṣé orúnkún náà ń pe kókósẹ̀?
Knee ní orúnkún, kókósẹ̀ ní ankle.
Ah, ẹ ní dààmú, mo mọ̀ pé yìí gbóyìnbó pọ̀. Kókósẹ̀, kí lẹ pè é sìn? Ankle. Òun ní hadith tó tú kinní yẹn, tó tú àyà yẹn fún wa pé let the believing women, let them cover themselves beyond their bosom, let them guard their chastity, let them not reveal their ornament except what is ordinarily revealed, and let them not drag their feet. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ǹjẹ́ ní day to day activities yín, ǹjẹ́ ẹ̀yin wà nú àwọn let the believing women Because the believing women are the virtuous women. Quran sọ níbì kan, ó ní, "Let the virtuous man marry the virtuous woman." Kí àwọn the other side ọkùnrin náà kàn mú the other side obìnrin. Characteristics of a virtuous woman. Ó bẹ̀rẹ̀ láti bí ìrísí. Ó bẹ̀rẹ̀ láti bí ìhùwàsí. Ó bẹ̀rẹ̀ láti bí ìṣesí. Ó bẹ̀rẹ̀ láti houses to the right, to the left, níwájú àti lẹ́yìn. Báwo lobìnrin inú ilé yẹn ṣe ṣe sí àwọn ará àdúgbò yẹn? A fẹ́ mọ̀ bóyá pagan ni wọ́n. A fẹ́ mọ̀ bóyá ẹlẹ́sìn kejì ni wọ́n. A fẹ́ mọ̀ bóyá ẹlẹ́sìn kẹta bí in the Nigerian context ni wọ́n. Àbí oríṣiríṣi lára àwọn ẹ̀sìn mẹ́jọ tó ṣe gbòógì around the world. Báwo lobìnrin inú ilé yẹn ṣe ṣe sí wọn? Yàtọ̀ sí wípé a rí ẹ, a rí emblem Islam lára ẹ. A rí ẹ, a rí emblem Islam physically. A wá sálámọ̀ sí ẹ. Ó wá rí wípé ẹni tó sálámọ̀ sí ẹ yẹn, ìjáàbù tiẹ̀ kéré sí tiẹ̀. Ó wá dáhùn sálámọ̀. Are you a virtuous woman? Please start answering me. Ẹ bẹ̀rẹ̀ sí ní mú comment yín wọlé. Mo rántí ìkan lára àwọn ìyá wa, kọ́lọ́hún kó túbọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn ní headquarter, Alhaja Mulikat Bello, tí wọ́n retire ní WAEC. Wọ́n ṣèyàwó fọ́mọ ní 99. Wọ́n ní ká wá bá wọn ṣe program ní Ansarudeen tó wà ní Ìsọlọ̀. A lọ bá wọn ṣe program. Àwọn sister tó wá síbẹ̀, asálámọ̀ sí wọn, wọn ò dáhùn. Àwọn sister wa tí wọ́n ẹ́ asálámọ̀ sí wọn, ṣé torí pé ẹ wọ jelbab? Physically, a ti rí emblem Islam lára yín. The journey of a virtuous woman has begun. For we have seen you, we have seen Islam in the physical world that you are, but it is not enough, especially in the 21st century. We need to call a spade a spade. The journey of a virtuous woman has just begun in you. I remember the Prophet Sallama, one of the disciples of the Prophet Sallama went to meet the Prophet Sallama one day and asked that, "Who should I take as a friend?" And Nabi Sallam says, "It is that person that reminds you when you fail to remember Allah Azza wa Jal." And one of the disciples of Rasulullah Sallam asked again that, "Who should I not take as a friend?" The Prophet Sallam says that that person that fails to remind you when you fail to remember God. And one of the disciples of Sallam asked again that who is the best among them? And Nabi Sallam says the best among them is that person you see coming and you remember Allah Azza wa Jal through that person. Allahu Akbar Kabir. We have seen the physical world that you are. We have seen Islam as an emblem. Okay, we now want to see the practicality of Islam from intra to the outer. From intra to the outer, Yusuf et al. 2009 says, the women that are virtuous are those in all ramification, both in practice under the Islamic jurisdiction and in their words, they follow the tenets and the injunctions of Allah Azza wa Jalla to later. Kamaluddin 2004 corroborated this, that not all virtuous women, in their own argument, they said not all virtuous women, close to their examination of ethnography, not all virtuous women are totally virtuous. They did a focus group and an ethnography. And when you talk about ethnography, it's about staying where that research is going to be conducted for a certain amount of time, for you to be able to see the culture of that society, for you to be able to see the topology of the women in that society, so that they will not give you a makeup. And they came up with the conclusion of the hypothesis that not all virtuous women are actually virtuous. My question to you, sisters in Islam, as you listen or you are watching us, ask yourself that if Allah should come unto you now and ask you question from the intra to the outer, are you really virtuous? Ṣé ìwọ ni ò ń bá wọn sọ̀rọ̀ ọlọ́rọ̀? Ṣé ìwọ ni information carrier? Ìwọ tó lò hijab, ìwọ ni information carrier. Are you virtuous? Ìwọ tó lò hijab, ìwọ ló ń ṣe kẹ́ni mánì. Are you virtuous? Ìwọ tó lò hijab, ìwọ ló ń ṣe bámúbámú ni mo yó mi mọ̀ pé bí pọmọ ẹnìkọ̀ọ̀kan nínú oṣù lámúlánà. Are you virtuous? Ṣé ìwọ tó lò hijab, nǹkan kan tí ní ìdárẹ́ o ti tá dànù? Are you virtuous? Nítorí pé emblem yẹn, especially in the Nigerian context, emblem yẹn ó yára, ó yára lẹ́nu àwọn èèyàn láti fi sọ wípé ẹ̀dẹ̀ ló hijab o ní bus stop, kí conductor kó ṣèṣì má sanwó, pé kí ìyá tó lò hijab dé kó dé filẹ̀, káwọn èèyàn dé sọ pé, "Ah ah, ẹ lo hijab." That is the implication. So looking at the virtuality of a virtuous woman is something that is very encompassing. It is not just wípé a lò 2 hours ní mọ́ṣáláṣí. Ẹni tí ò tiẹ̀ ṣe tẹ́síkíyà, tí ò ṣe tẹ́ríbíyà tó àwọn tó ń lo a lot of hours níwájú sàtíà, Ọlọ́run ní level wọn tí wọ́n wà níwájú sàtíà ó ga ju ẹni tó ń lo hours, tó jẹ́ pé ó fi gbogbo ọjọ́ sírọ̀ ló fi ń ṣe, gbogbo ọjọ́ ló fi ń ṣe tìláwà, gbogbo ọjọ́ ló fi ń ṣe tẹ́ríbíyà, gbogbo ọjọ́ ló fi ń wá ìmọ̀, ló fi ń wá ìmọ̀ kúnmọ̀, gbogbo ìgbà ló ń ṣe tàhájùdí. But ẹ jẹ́ ká dénú kọ́fà wọn, ẹ jẹ́ ká dénú kọ́fà wọn. Kọ́lọ́run ọba àlékè ọlá kó má ṣàláì túbọ̀ ṣe wá ní virtuous woman. Ohun tó kẹnu ni, ohun tó kẹnu ni. Assalamu alaikum warahmatullahi.
A gbọ́ yín o, Imam.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. A dúpẹ́ púpọ̀. Ìgbà tá a ti gbọ́n tí ń jẹ́ virtuous woman àti obìnrin rere, àwọn nǹkan tó yẹ kí wọ́n máa wù níwà, báwo ló ṣe yẹ kán ṣe rí. A wà lọ sọ́dọ̀ ìyá wa Kéwúṣọlá. Ìgbà yẹn la fẹ́ understand kí ni ojúṣe àwọn ìyá wa nínú ilé nínú àwẹ̀ yìí.
Okay, Alhamdulillah Rabbil Alameen. Thank you so much, my dear sisters, for the enlightenment. Ọlọ́run máa bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́run á túbọ̀ máa lékún ìmọ̀ gbogbo wa. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe lásán o. Amina yahla. So ẹni pé kí ni role àwọn obìnrin nínú ilé and especially in the month of Ramadan? First and foremost, ní ká tó sọ ọ̀rọ̀ Ramadan, àwọn obìnrin ní different things tí wọ́n wà saddled with nínú ilé láti máa ṣe as a wife, as a mother, as a daughter, and as a worker too. Then in Ramadan, ó dàbí ẹni pé àwọn iṣẹ́ yẹn wá ó wá triple, ká má sọ pé ó double. But alhamdulillah for his grace, Ọlọ́run ó ń fún àwọn ìyá wa ṣe. Yeah, so the women are seen as àwọn èèyàn tí wọ́n máa ń make peace nínú ilé, àwọn èèyàn tí wọ́n máa ń nurture gbogbo àwọn èèyàn tó wà nínú ilé. They are seen as super super people tó jẹ́ pé àwọn ni shoulders tí everybody in the household is crying upon.
Àwọn wá jẹ́ ẹni tó jẹ́ pé àwọn wá ń cry upon Allah subhanahu wa ta'ala because they have to be there for their husband, they have to be there for their children, they have to be there for their parents, and they have to be responsible at work and in so many other places as well. So generally at home, so you will be responsible for your household, ensuring that the house is in good set, the house is in good order, everything is going according to plan. And as a woman, you need to be able to plan yourself, because if you can't plan yourself, you can't plan your home. So organization obìnrin yẹn wọ́n láti jẹ́ top notch, because òun náà ló ń láti organize gbogbo nǹkan nínú ilé. Ló máa assist àwọn ọkùnrin, ó máa assist àwọn obìnrin. So as a wife, you have to be able to assist your husband. You have to be able to be there for your husband. Ọ̀rọ̀ pé bóyá ọkùnrin ló ń ṣe eléyìí àbóbìnrin ló ń ṣe eléyìí, ìyẹn ò ní, ìyẹn máa ó máa wà limited because onírànlọ́wọ́ ara wa ni a jẹ́. So ibi tí obìnrin yẹn bá lè ti come in láti help in one way or the other, the woman should be readily available to do that. Then as a mother to your children too, ẹ máa tọ́jú àwọn ọmọ, àwọn tó bá ní àwọn ọmọ kéékèèké lọ́wọ́, wọ́n máa make sure báwọn ọmọ yẹn ṣe máa wà okay láti lè get wọn ready fún school ni, àbí daycare ni, àbí ibi tí wọ́n bá fẹ́ lọ ni, àbí pé àwọn fúnra wọn gan ni wọ́n fẹ́ tọ́jú wọn ni, àbí wọ́n fẹ́ make arrangement fún wọn ibi tí wọ́n ṣe máa wà comfortable, àbí ibi tí wọ́n máa wà conducive fún wọn. Wọ́n fẹ́ prepare oúnjẹ fún ọkọ wọn, wọ́n fẹ́ prepare oúnjẹ fún àwọn ọmọ wọn, wọ́n fẹ́ make sure pé gbogbo ilé yẹn wà healthy, àwọn náà dẹ̀ wà healthy fúnra ara wọn. And as a daughter to the parents, àwọn náà fẹ́ make sure pé àwọn parents àwọn wà okay. Tí wọ́n bá jìnnà sí wọn, wọ́n fẹ́ pè wọ́n pé báwo ni o, ṣe wà okay o, ṣe lóúnjẹ, ṣe ti lògùn yín, ṣe ti lọ ṣe medical check-up sí yín, all those. So wọ́n dẹ̀ fẹ́ fowó ránṣẹ́ sí wọn tó bá jẹ́ pé wọ́n ní ìdówó fún àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn. Wọ́n fẹ́ ra oúnjẹ ránṣẹ́ sí wọn, wọ́n dẹ̀ fẹ́ ra oúnjẹ sílé náà. So gbogbo àwọn iṣẹ́ yẹn ni àwọn obìnrin yẹn fẹ́ ṣe nínú ilé. Ṣáwọn nìkan ló wá yẹ kán ṣe lé? Báwo ni wọ́n wá ṣe fẹ́ ṣe tó jẹ́ pé kò ní di wàhálà àbí gbọ́nmi sí omi ò tó? They need to be able to communicate. Wọ́n láti jẹ́ a very strong communicator, because if you can't communicate, then you can't bring forward your plans, your goals, and how do you want to achieve those. So first and foremost, you need to be able to plan yourself. Then you communicate your plans. So wọ́n máa pe àwọn ọkọ wọn jókòó, wọ́n máa pa àwọn ọmọ wọn jókòó, wọ́n máa dialogue. Àwọn nǹkan tá a fẹ́ ṣe lélẹ̀, báwo la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbà láti fi rí wọn ṣe. Ibi tí mo ti máa need help lélẹ̀, èwo lẹ fẹ́ ṣe nínú ẹ̀? So you lay your plans out on the table so that gbogbo àwọn èèyàn tó wà involved, wọ́n á lè jọ fojú wò. Then you won't be alone. You won't be by yourself. Because if you don't do this, the work of a woman is overwhelming already. Tá bá tún wá ní pé Ramadan wá wọ̀ síbẹ̀, tá wá sọ pé ó tún wá pọ̀ sí, then you can go crazy. Wọ́n ti sọ̀rọ̀ physical health níbí báyìí, wọ́n ti sọ̀rọ̀ mental health níbí báyìí, wọ́n ti sọ̀rọ̀ emotional health níbí báyìí, wọ́n ti sọ̀rọ̀ spiritual health níbí báyìí. The major thing is for you to be able to communicate. Tẹ́ bá ti lè communicate, gbogbo àwọn determinants, gbogbo àwọn factors tó ń affect health yẹn, ó possible láti lè affect obìnrin yẹn nínú ilé. So communication is key pẹ̀lú gbogbo àwọn roles yẹn. So when you communicate, then you'll be able to find a way of achieving all your goals. So in Ramadan, gbogbo àwọn iṣẹ́ tá à ń sọ pé obìnrin ń ṣe yìí náà, gbogbo ẹ̀ náà ni wọ́n fẹ́ ṣe nínú Ramadan. On top of that, you want to be closer to your God, because lára nǹkan tí Ramadan bring ni pé you want to be steadfast spiritually. You want to be closer to your God. Ìwọ náà fẹ́ ṣe gbogbo àwọn iṣẹ́ olóore tó wà nínú Ramadan yẹn. Ó dẹ̀ tún wá fẹ́ ṣe gbogbo àwọn iṣẹ́ tó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ as a woman. So how do you go about this? So planning, you need to set a SMART goal. Kí là ń pè ní SMART goal? So the SMART goal, your goal has to be specific. Okay, in Ramadan, you are entitled to prepare food, iftar, sahur for your household. Báwo ló ṣe wá fẹ́ ṣe? Ló ṣe fẹ́ set this goal? Nínú ẹ̀ náà, o fẹ́ tilawat Quran, o fẹ́ ṣe tajud, O fẹ́ parí Quran yẹn nínú oṣù yẹn. Gbogbo àwọn nǹkan yẹn ló fẹ́ ṣe. How do you now set that goal tó jẹ́ pé ó máa wà specific fún ẹ? So bó tó bá jẹ́ pé Ramadan ló fẹ́ kà ní, okay o fẹ́ make sure pé you want to read your holy Quran, o fẹ́ parí gbogbo 30 juz yẹn nínú Ramadan yẹn. Oúnjẹ tó fẹ́ ṣe sílé lélẹ̀, before Ramadan o ti try láti stock ilé ẹ̀, gbé oúnjẹ sílé, àwọn nǹkan tó bá lè ṣe sílẹ̀ ni, bóyá o fẹ́ lọ ata, o fẹ́ boil ẹ̀, o fẹ́ portion wọn sílẹ̀ ni, o fẹ́ fi wọ́n sínú fridge ni, o ti ṣe yẹn síbẹ̀. O fẹ́ chop àwọn vegetables yẹn ni, o ti fi wọ́n sí. Àwọn nǹkan tó mọ̀ pé you can prepare ahead of time, tó jẹ́ pé ó lè reduce the burden yẹn ní àwọn ọjọ́ tó ní ìdí wọn yẹn, you go ahead and prepare them ahead of the time. Then àwọn nǹkan tó fẹ́ káwọn àwọn kùnà bá wa ṣe nínú ilé, bóyá àwọn ni wọ́n fẹ́ ṣe grocery fún yín ni o, àbáwọn náà fẹ́ lọ bá yín pa ẹran ni o, àbáwọn náà fẹ́ lọ bá yín ṣe nǹkan kan, àwọn náà ti mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe lélẹ̀. That means you have already, you setting your goal, so you have your specific goal. So now at those goals, they need to be measurable. When you set those goals, they need to be measurable. Báwo ló ṣe fẹ́ measure àwọn goals tó ti set yẹn? Bóyá o fẹ́ ka júzì kan in a day ní, 30 juzes la ní, so you now one júzì in a day ló fẹ́ parí. That means ó ti wà measurable nìyẹn. Ó ti mọ̀ pé okay, ata tó ti lọ, ó ti wà nínú fridge, 30 days ni mo fẹ́ fi lò wọ́n. Ó ti portion wọn 30 30, mo máa máa gbé ẹyọ kọ̀ọ̀kan on a daily basis. Ó mean pé ó wà measurable nìyẹn. Then is it kí ni the third one? SMART goal. So the third one
Is it achievable?
Is it achievable? So is this goal achievable? So báwo ló ṣe fẹ́ mọ̀ pé ó wà achievable? Tó bá ti dé day one, tó ti mọ̀ pé okay, o ti set ẹ̀, o ti wò pé júzì kan ní lójúmọ́ kan, are you meeting it? So tó o bá ti meet ẹ̀, ṣé o ti mọ̀ pé ṣé o fẹ́ carry ẹ̀ ni? So tó bá ti mọ̀ pé you can't meet it, then you need to replan. O mọ̀ pé okay, you can't achieve that nìyẹn. So kí ni nǹkan míì tó fẹ́ ṣe tó mọ̀ pé o fi lè achieve ẹ̀? Tí aláta lílọ̀ tá a fi ṣe example yẹn, a ti mọ̀ pé yẹn wà achievable because ó ti lọ̀ wọ́n, ó ti wà níbẹ̀, o kàn ń gbé nǹkan ẹ ní ẹyọ kọ̀ọ̀kan níbẹ̀ ni. So ó mean pé ó wà achievable nìyẹn, pé ó mean pé goal tó set yẹn, ó wà achievable pẹ̀tẹ́. Is it realistic? Ṣó wà realistic? Ìwọ tó mọ̀ pé ò lè ka júsì kan, bóyá o ṣe ń ka alif bata sábì tèmi akari muhammed wa báyìí ni, ó wá sọ pé o fẹ́ ka júsì kan lójúmọ́, ṣé yẹn wà realistic fún ẹ? A ní láti tanra wa. We have to be realistic in everything we're doing. So tó bá ti mọ̀ pé o ò lè ka, má wulẹ̀ fúnra ẹ, Ọlọ́run ọba ò ní wá lára. Another that's it ni pé bóyá ata tó fẹ́ lọ àbí nǹkan tó fẹ́ ṣe, o mọ̀ pé no, kò possible kò lè lọ gbogbo ẹ̀ sílẹ̀ àbí kò lè portion ẹ̀ níta. So ó mean pé kò wà realistic fún ẹ, then don't do it, because you'll be biting yourself whenever tó bá bóyá o wá ní ata yẹn kò sí ń bẹ̀, o ò rí lò, wàá máa kanra. Ẹni tó yẹ kó kanra mọ́, wàá kanra mọ́. Bóyá o dẹ̀ ti rò pé àwọn daddy yín máa bá ẹ ṣe nǹkan báyìí, tó mọ̀ pé kò possible fún wọn. Ẹ wo orú ìmáàmù, ẹ wò gbà tí wọ́n tó dé láti ibi iṣẹ́ ń sìn, kó wá rán wọn pé tán tí ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n tún ní program léni o, ẹ bá wa ra milk àti kinní kan bọ̀. You know it's not possible on a Friday. He's rushing home, ó dẹ̀ fẹ́ ṣe program, wọ́n ti pẹ́ already. Ó wá ń kanra mọ́ wọn gbà tán délé pé ìmáàmù, ẹ̀ ra milk bọ̀, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tá a fẹ́ fi mùgì lálẹ́ yìí o. So that is not realistic enough. So a kò máa fa unnecessary wàhálà síra wa lọ́rùn ni. Ọlọ́run ò dẹ̀ dà wá láàmú. So nǹkan tó bá mọ̀ pé ó wà lárọ̀ọ́wọ́tó ẹ̀, tó mọ̀ pé ó wà realistic, you can achieve, òun ni kò ṣe. Then timely, yes. Ọlọ́run náà ó fi gbogbo nǹkan, ó fi time sí gbogbo nǹkan tó ní ká ṣe. Ìrun tá à ń kí, Ọlọ́run fi time sí. So kí lá wá ní àwọn èèyàn, ìgbà tá a fẹ́ gbàwẹ̀, ó time wà ń bẹ̀ from dawn to sunset, ó wà ń bẹ̀. So kí ló wá dé táwọn èèyàn náà máa sọ pé à ń set goals wa, à ní lè fi time sí? Tí goal ẹ̀ ò bá ti ní time, tó ti lè ní timeline, àti mọ̀ pé primary 1 to 6, ọdún iye tó bá ti wọ school ọdún 6 years, by 12 years ó máa parí ẹ̀ ní kì í ṣayé oní strike lénìí or strike lọ́la. So timing, tẹ bá ń set goals yín, ẹ jẹ́ kó wà timely, and tí time tẹ máa fi sí kó jẹ́ pé time tẹ fi lè achieve goal yẹn ni. Nǹkan tágbára wa ò ká, ẹ má jẹ́ ká fi agbára wa. Nǹkan tá a dẹ̀ mọ̀ pé a lè achieve, ẹ má jẹ́ ká set ẹ̀ fúnra wa, because when you set a goal and you cannot achieve it, you will not be happy with yourself, because you have a reason for setting that goal.
Kí àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ tó wàá lè achieve it, you won't be happy with yourself. But ìwọ ló set goal yẹn, kò kí ń ṣèyàn ló set ẹ̀ fún ẹ. So you can adjust it, you can make it work for yourself. So ara àwọn nǹkan tí a lè ṣe láti lè jẹ́ pé kí period yẹn kó má ní wá lára púpọ̀, kó má deviate too much from what our normal life is. So we want to fast, we want to take the benefit of fasting, we want to achieve the goals of Ramadan. So kò mean pé ká tún wá tún máa fira wa sí ipò tí ò tún tó máa tún jẹ́ ká tún máa gbẹ̀ṣẹ̀, because tá a bá set àwọn goals tá a lè meet, tá a wá ń kanra mọ́ àwọn tó yẹ ká kanra mọ́, then purpose tá a fi ń ṣe àwọn nǹkan tá à ń ṣe yẹn, ó ti wà defeated, and we don't want that, especially in the month of Ramadan. There are lots that we can do. Kọ́lọ́run kó ṣàánú wa, kó dẹ̀ make it easy fún gbogbo wa. So I will stop there for now.
Náà nítorí àsìkò, a lọ sọ́dọ̀ ìyá wa Kamaludin, ipe n tí àwọn ìyá wa sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ bí irú àwọn ìyá wa Fọdílàt báyìí, irú àwọn ìyá wa Kamaludin báyìí, irú àwọn ìyá wa Akéwùsọlá báyìí, tó yẹ pé àwọn náà fẹ́, nítorí ẹ ti sọ lẹ́ẹ̀kan pé bọ́lá ṣe dọ́kùnrin náà ló dó obìnrin, àwọn náà fẹ́ ṣe nàwáfì, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ lóru, àwọn náà fẹ́ ka Kùránì, àwọn náà fẹ́ ṣe gbogbo ẹ̀. Ǹjẹ́ ipò tóbìnrin bá wà yẹn náà, tí obìnrin bá jẹ́ ẹni tó náà ní mímọ̀, ó náà fẹ́ compete pẹ̀lú ọkùnrin bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, báwo ló ṣe wá fẹ́ ṣètò ilé tọkùnrin náà fi gbádùn ẹ̀ nínú àwẹ̀, tí ó fi gbádùn oúnjẹ tó dáa, tí ó fi gbádùn gbogbo nǹkan tó dáa, tí ò wá ní máa compete pẹ̀lú irú yín báyìí náà pé ìwọ náà ń ka Kùránì, èmi náà fẹ́ ka, ìwọ náà ṣe náà wá fi èmi náà fẹ́ ṣe? Báwo la ṣe lè rí oúnjẹ tó dáa jẹ nínú ilé nínú àwẹ̀? Báwo ló ṣe lè bó ṣe lè wà ní in a normalcy tí ò ní tí ó balance ẹ̀ ṣe?
Balance.
Now, that was the mo rò pé àwọn ìyá wa Akéwùsọlá, wọn bá wa yànnà náà tó pọ̀ nínú irú nǹkan báyìí. Mi tiẹ̀ like that language tẹ́lu yẹn, competition. It's a healthy one, and I love that because sometimes ẹ̀yin ọkùnrin náà máa ń ṣe ọkùnrin, àwọn obìnrin náà máa tẹ̀ fẹ́ ṣe kí ni. I think that works for me. If I want my husband to do something when it comes to bóyá a fẹ́ ka Quran, I'll take a lead. I know I can't do as much as he would do. I'll just take a lead and start reading. Ah, mo mọ̀ pé àáfàá ṣe competition pé ẹ́ ó ká kíni, ó ti ka iye jùsù báyìí. Bismillah, àáfàá ṣàlùwàlá, àáfàá bẹ̀rẹ̀. It's a very healthy competition tó yẹ ká máa ṣe náà ni pé ká máa ṣe fàǹfà síwájú Ọlọ́run bá pé àlẹ́ mi náà fẹ́ ṣe báyìí, mi náà fẹ́ ṣe báyìí. Bí àwọn ọmọ wa wá ṣe bá wa sọ lẹ́ẹ̀kan, there's other things náà tá a lè ṣe yàtọ̀ sí pé a prep àwọn nǹkan kan sílẹ̀. Ọlọ́run dá wa obìnrin, ó dá wa mọ́ nǹkan kan, multitasking ni. Ọkùnrin wọ́n bá ń wo bọ́ọ̀, tó bá pe aláàjì, aláàjì àlọ́mọ yìí, ah, ó fẹ́ gbá goal lọ́fẹ̀ẹ́, ọkàn wọn ò lè síbẹ̀. It's a one way traffic. But Ọlọ́run bá ṣàánú àwọn obìnrin púpọ̀, obìnrin ló máa máa lọta, ló máa máa sebẹ̀, ló máa máa tọ́jú ọmọ, ló máa máa fọṣọ, at the same time ló máa máa ṣe so many things. That skill tọ́lọ́run ti fún wa yẹn, we can also use it when it comes to this. Bi iznillah, a lè lò when it comes to this. Yàtọ̀ sí pé a ti prep àwọn kan lẹ̀ tí àwọn màmá wa ṣàlàyé fún wa tó pọ̀ lẹ́ẹ̀kan. When you are cooking, ó ti di autopilot ní cooking for most women. Autopilot ni a ti ń ṣe, a kì í ronú sí i, a dẹ̀ kì í ṣe òyìnbó. In most cases, a kì í wọ́n yé Maggi, ká wọ́n yé yọ̀, this weight of kinní kan, that gram of kinní kan. We just go and do it. Ṣé tá a bá ń ṣe yẹn, even tá a bá lè gbé Quran, nítorí at the same time we want to, àwa náà fẹ́ achieve all these things, we can multitask. Bá a ṣe ń dáná, a lè máa listen sí our best curry. When you are listening to the Quran, you are getting the same reward as if you're reading the Quran. We can do that. Or you can even be doing your adhkar. In fact, nǹkan tó yẹ ká máa ṣe ń gbogbo ìgbà nìyẹn. Oúnjẹ yẹn á dùn dáadáa. Tá a bá dẹ̀ ń ṣe, tá a bá ní àníyàn wípé n tí mò ń ṣe yìí o, because in most cases, wọ́n ní àníyàn tá a fi ń ṣe nǹkan, niyyatul mu'min khairun min amalihi, bí Ànábì sallallahu alaihi wasallam ṣe sọ fún wa, àníyàn wa ó lóore ju iṣẹ́ ọwọ́ wa lọ. Ṣé tá a bá ṣe gbogbo àwọn nǹkan tá à ń ṣe, bó ṣe dàbí pé iṣẹ́ yẹn pọ̀ lọ́rùn wa, tá a bá lọ láníyàn lásán wípé ṣé rí nǹkan tí mò ń ṣe yìí o, mo fi ń sin Ọlọ́run ọba mi ni. Ṣe pé ìgbà míì èèyàn máa ń ní better focus. Ramadan dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń shift focus wa, ó máa ń jẹ́ ká refocus. Mo fẹ́ dáná fún family, mo fẹ́ kàlájì jẹun tó gbádùn, mo fẹ́ káwọn ọmọ mi jẹun tó gbádùn, mo wá fẹ́ sin Ọlọ́run látara wọn ni. Ṣe rí iye ládàá tá a máa gbà? Àwa náà ń gbàwẹ̀ o, àti wá láníyàn pa fẹ́ sin Ọlọ́run by giving our household Ní good food. Ọlọ́run ọba ò kí ń jẹ́yàn gbé. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kò síṣẹ́ olóore tá a máa ṣe tọ́lọ́run ò ní fún wa lẹ́san ẹ̀. So at the same time tá a ṣe ń gbà, bá a ṣe ń ṣiṣẹ́ wa, tá à ń multitask, tá à ń ṣe nǹkan mi, à ń ṣàfikàrà at the same time. A bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, à ń gbọ́ Quran wa at the same time, à ń dáná at the same time, because most of the time iná dídá ó máa ń take time wa púpọ̀. A dẹ̀ láwa náà dẹ̀ ní láti ṣiṣẹ́ olóore. Ṣe rí iná dídá yẹn lásán, àsìkò yẹn èèyàn lè fi ṣe so many things. Èní Friday nsìn, Kahf mi ti kà Kahf, báwo mo ṣe wá fẹ́ ṣe? Ok, mo fẹ́ sáré máa dáná ṣinú, mo fẹ́ máa gbọ́. By actually, tá a bá dẹ̀ ń gbọ́ yẹn, ká fọkàn sí i, kò ṣe pé ká máa tún sọ̀rọ̀ nígbà tí Quran náà lọ, because that's another mistake tá a máa ń ṣe. A máa play Quran at the same time we're talking. That's not the injunction of Allah. Ọlọ́run ní tá a bá ń gbọ́ Quran, wà á ṣètò ló sọ, á dákẹ́ ni, á dẹ̀ listen, á dẹ̀ máa fọkàn bá lọ. That's one thing nínú nǹkan tá a tún lè ṣe tó lè jẹ́ ìrànlọ́wọ́ fáwọn obìnrin pé, ah, èmi náà fẹ́ gba ládà yìí, mo dẹ̀ fẹ́ kí kinní kó jẹ́ àjẹmọ́nú fèmí náà, kí ni mo lè ṣe? Ẹ jẹ́ ká multitask. Kí làwọn nǹkan míì náà ta tún lè ṣe nínú Ramadan? Torí kò ń ṣe àwẹ̀ nìkan àti kí ló ń porúkọ ẹ̀ nìkan ni o. Ẹ jẹ́ ká increase supplication wa at the same time. Ṣe mọ̀ pé àdúrà ṣíṣe gan, ẹ̀sìn lòun gan fúnra rẹ̀, because ó jẹ́ ká ti mọ̀ pé Ọlọ́run bá dẹ̀ fẹ́ ká máa ṣe, tó ń sọ fún wa pé wa iza sa'alaka ibadi anni fa inni qaribun ujibu da'wata da'i iza da'an falyastajibu li waliyu'minu bi la'allahum yarshudun. Bọ́lọ̀, in fact, inú àwọn àyà tó ń bá bọ̀ pẹ̀lú Ramadan lọ́wọ́n bá ti sọ bẹ́ẹ̀ fún wa pé tá a bá pé o tó ń lọ bèèrè lọ́nà bí sọ̀rọ̀ sọ́nà pé, ah, báwo lọ́lọ́run tó wá ń pè wọ́n, wọ́n máa ń jẹ́ pẹ̀lú tó bá ń pè láwọn àsìkò yẹn nínú àsìkò Ramadan tá a wà yìí, kò dìgbà tá a bá jókòó sórí awọ alátìtúmọ̀ yẹn náà, kò sígbà tá a bá jókòó sórí awọ, tá a ṣàlùwàlá, tá a káwọ́ sókè la lè máa ṣàdúrà. Even bá a ṣe ń lọ, bá a ṣe ń bọ̀ nílé, bá a ṣe ń káṣọ, bá a ṣe ń káṣọ sí laundry, bá a ṣe ń ṣe bá a ṣe ń gbà àwọn ọmọ lọ sí madrasa, bá a ṣe ń drop wọn sí school, gbogbo nǹkan tá à ń ṣe yẹn, we can be doing dua at the same time. Ẹ jẹ́ ká increase dua wa. That's another way tá a fi lè máa gain more reward nínú àsìkò yìí. Feeding others náà a tún lè ṣe, bóyá àwọn family bíi mélòó kan mọ́ra wọn. Ọlọ́run tiẹ̀ tún máa fún wa ní grace láwọn àsìkò táwọn ò bá kírun yẹn. We can do that. We can actually sọ pé òkè iṣẹ́ gbọ́ gbọ́, mo fẹ́ gba ládá púpọ̀ ní Ramadan yìí, àwọn family sósòsò, ẹ jẹ́ kémi dáná fún yín láwọn àsìkò bá àti mọ̀gbà tá à ní nírun, àti mọ̀gbà tá à ní gbàwẹ̀ tí ò ní rẹwà jù, ká lè dáná èèyàn púpọ̀. Ẹ jẹ́ ká ṣèyẹn náà. We can do it. Ẹ jẹ́ ká dáná fáwọn èèyàn, ká fún wọn lóúnjẹ, ká ṣínu pẹ̀lú ẹ, ká ṣe ìṣínu fún wọn. Kí la tún lè ṣe? A lè gain Islamic knowledge at the same time. You know, when we are cooking, we can be listening to lectures, we can be listening to podcasts, we can be doing all these things tí kò dá iná dídá dúró, tí kò dá wa lọ́wọ́ pé a fẹ́ ṣe dáadáa pẹ̀lú iṣẹ́ olóore náà. Kí la tún lè ṣe? Ẹ jẹ́ ká increase the charity wa at the same time. Ẹ mọ̀ pé Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run kó bá wa gbé àwọn ọkùnrin wa lọ́wọ́ sókè dáadáa, ó ṣe gbogbo wọn lọ́kùnrin tó péye, ọkùnrin tó jọkùnrin ṣán bí Islam ṣe sọ fún wa. Ó máa ń jẹ́ káwa ní change díẹ̀ díẹ̀ lọ́wọ́ ń gbà mí ìgbà tí àáfà bá ti fi gbogbo owó tí wọ́n ṣe kíni tán ti fi gbọ́ gbogbo bùkátà wa nulẹ̀. Àwọn obìnrin náà tá à ń ṣiṣẹ́, bóyá change díẹ̀ díẹ̀ kan máa ń kù lápò wa tó lè yàtọ̀ sí táwọn àáfà.
Àwọn change tẹ́ ẹ̀ fi jíṣẹ́.
Àwọn change tá a fi jíṣẹ́. So change díẹ̀ díẹ̀ tó kù yẹn, ẹ jẹ́ ká lò lásìkò Ramadan. Ṣé mọ̀ pé ṣé olóore tó dẹ̀ máa ń ní àdìpèlé ẹ̀san ni? Ẹ jẹ́ ká gbìyànjú ká increase nínú charity wa. Ṣé mọ̀ responsibility mo sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká make a form of worship. Má jẹ́ ká ṣe nǹkan kan láborí ọ̀fẹ́. Bó bá dáná, sọ fọ́lọ́run pé mo dáná yìí láti fi sìn ẹ́ ni. Tí àfà bá jẹ oúnjẹ gidi, á lè dúró dáadáa ní tahajjud tán fẹ́ kí, wọ́n á lè dúró dáadáa ní tarawih tán lọ, inú ò ní máa kó pé kúrúrúrúrú, kò ní physiological noise ò ní síbẹ̀ fàlàjì. Aláàjì á lè listen sí kíra tí ìmáàmù ń kà dáadáa. Mo fẹ́ fi sìn ẹ́ ni, mi ṣe lọ́fẹ̀ẹ́ o Ọlọ́run, mo máa ṣe, máa ṣe dáadáa, máa do my best. Àwọn ọmọ náà ta fẹ́ encourage pé kán lè máa ṣe Ramadan, ẹ mọ báwọn màmá wa náà ṣe encourage wa nìyẹn. They will do a lot of different things. Wọ́n tó gbàwẹ̀, àfọ ẹni this, àfọ ẹni that. Jẹ́ káwa náà make Ramadan special in our homes. Ká dẹ̀ máa ní àníyàn pé mo fẹ́ fi sìn wọ́n Ọlọ́run ni, mo fẹ́ gbà ládẹ̀, kọ́lọ́run ṣe ní ìrọ̀rùn fún wa. Ẹ jẹ́ ká increase repentance wa bá a ṣe ń sọ Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni, àbí tá a bá tiẹ̀ fẹ́ kó papọ̀, fa'fu anna fún gbogbo ará inú ilé wa, àtàwọn àtàfà wa, àtàwọn ọmọ wa. Ọlọ́run foríjì wa gbogbo ọ̀nà tá a fi gbàgbé ṣe yìí. Ká increase repentance wa, ká increase ìròrí wa bá ṣe ń ṣe nǹkan, ká máa ronú. Another thing tí mo rò pé àwọn obìnrin tún lè ṣe fúnra wa ni pé a lè babysit fúnra wa.
Fáwọn tó bá sì ní ọmọ kéékèèké, bí Alhaja ṣe sọ fún wa lẹ́ẹ̀kan, a ti mọ̀gbà tá à ní nírun bí mo ṣe sọ. A dẹ̀ mọ̀ àwọn family tẹ́ pé wọ́n lọ́mọ kéékèèké. Ẹni tó bá ronú dáadáa, tó bá lọ́mọ kéékèèké, kò ní lọ mọ́ṣáláṣí lọ kí tàràwì, because you will disturb others. Ẹ jẹ́ ká volunteer time wa. It's not just money that we can do charity with. We can do charity with our time, with our energy. Yàtọ̀ sí knowledge táwọn ìyá wa tún ń share lórí platform báyìí. Ẹ jẹ́ ká babysit fúnra wa. Ẹ jẹ́ ká kó àwọn ọmọ pé ìyá alágbájá, ìyá tàmẹ́dù, actually I will be home on those so so days. Ẹ ká àwọn ọmọ wa, ẹ̀yin ẹ lọ kẹ́ lè lọ kí tàràwí. Báwọn náà bá ṣe ń gba ládàá tàràwí, èmi tí mo jókòó lé tí mo bá wọn tọ́jú ọmọ káwọn náà lè gbádùn tàràwí, èmi náà ṣe kí ni, èmi náà máa gbà nínú ládàá yẹn. So I think that's a little bit that can come to my mind when it comes to that now. So there's so many ways that we can do this. Kọ́lọ́n kó ṣe ní rọrùn fún wa. Àtẹ̀tí sọ pé Ọlọ́run ní tiwa ládàá, so we should be happy to do it and be ready to do it as well. Allahu alam.
Naam, ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Ọlọ́run bá a ṣe dáadáa fún yín. Ní ṣókí, nítorí àsìkò ìṣínú ó ti ń súnmọ́. Ìyá Fọdílà, a fẹ́ kí ẹ bá wò wípé kí ni ó lè make it difficult láti má lè stay healthy nínú Ramadan? Kí làwọn nǹkan tó lè jẹ́ kó wà difficult láti lè má jẹ́ ká stay healthy?
Tọ́, mashallah, tabarakallah. A dúpẹ́ lọ́wọ́ ìyá wa Kamalidini tí wọ́n bank on the pedestal ìyá Kéwúṣọlá. You see, wọ́n ti jẹ́ kó easy fún irú àwa yìí nígbà tí wọ́n ti yànnàná àwọn kò mọ́ òkun tóbìnrin gbọ́dọ̀ indulge nínú ẹ̀ kí oṣù Ramadan yìí kó lè kẹsẹ̀ járí dáadáa, kí wọ́n lè rí ládá tó pọ̀ nínú ẹ̀. Wọ́n wá ń sọ fún wa wípé kí ni àwọn ohun tó lè wọlé tí yóò tó lè dẹ́kun kí ìlera, àbí? Ṣebí question yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni, kí ló lè fà á tá a fi tí ó lè dẹ́kun ìlera nínú Ramadan tá a fi ní healthy?
Ìlera Ẹ wá rí gbogbo àwọn tí wọ́n kà á lẹ̀ yẹn àti gbogbo àwọn yardstick. Ẹ̀rí ìyá wa, mo nífẹ̀ẹ́ sí bẹ́ ṣe yànnàná smart goal yẹn. Gbogbo àwọn school of thought tí wọ́n bá wa sọ yìí, tá a bá ti tí a bá mú mọ́ṣẹ́, because the Ramadan is still pretty young, we are still in the first segment out of the three segments. Like my sister said, Alhaja Kamaluddin, we are still in the period of doing supplication, seeking for forgiveness. That period, ẹ wo ohun tí ìyá Akéwúṣọlá sọ, wọ́n sọ pé ẹ ṣe oúnjẹ yín báyìí, ẹ mú àwọn ètò báyìí, èyí tó wà realistic àti tí wà realistic. Kí ló dé tí wọ́n ṣe jẹ salad bẹ́ẹ̀ tó pé ẹ gbọ́dọ̀ jẹ salad lé yín iná làbárè? Dandan ní kẹ́ jẹ salad táyé salad ò bá yọ. Ẹ mú spinach, tẹ bá fi vinegar water, tẹ bá fi ṣan spinach, ẹ lè fi jẹ rice, ẹ ti salad. Òun náà sọ pé ohun tí ò bá wà realistic, tá a bá ti ṣe, yóò máa kọ̀ sí the other one. Ó kì ká wá wo àìlera in a holistic manner nínú Ramadan, pé kí ló lè fà á pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ti yànnàná fún wa yìí. Dá mi sí pé ńgbà tí Ramadan bọ̀, bóyá a wo sàkún pé okay, let me re-strategize. A ti ń báyé bọ̀ on a general parlance. Ramadan, we must give Ramadan its own entitlement. Nítorí pé gẹ́gẹ́ bí sister mi ṣe sọ lẹ́ẹ̀kan, tí oṣù lámẹ́lánà táwọn ìyá wa máa ń sọ yẹn tó bá ń bọ̀, wọ́n máa ń palẹ̀mọ́ bí ẹni ṣọdún ni, àbí kí lẹni mo wí? Wọ́n máa ń palẹ̀mọ́ bí ẹni ṣọdún. Wọ́n á kó gbogbo pot tá à ń lò, wọ́n á kó sọ́tọ̀, wọ́n á kó pot míì jáde, wọ́n á kó dishes jáde, wọ́n á tún gbogbo ilé ṣe, wọ́n á fọ gbogbo ilẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀. Wọ́n á kí lẹ̀ ṣe? Wọ́n palẹ̀mọ́ dé Ramadan nìyẹn. Àní ìgbà tí Ramadan ń bọ̀ yìí, tó bá jẹ́ wípé àti ìpalẹ̀mọ́, ẹ wo gbogbo ohun tí wọ́n kà fún wa bàǹtàbàǹtà, ọ̀rọ̀ olówó iyebíye látẹ̀ní. Ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká jọ̀ tiẹ̀ lẹ̀, torí tí a bá jọ̀ tiẹ̀ lẹ̀, number one, Safety management. Lára ohun tí wọ́n kà kalẹ̀ fún wa yìí, tí a bá ti plan fún Ramadan, that means we are not putting safety management into constitution of Ramadan. That means stress management, we are not putting it into the consideration of the constitution of what makes up Ramadan. That means we are not putting adequate time planning into our kids. That means we are not putting the health status of ourselves into our kids. Then the àìlera tí à ń sọ yìí yóò máa setting, nítorí pé kí ni? Tó bá jẹ́ wípé látàrí iṣẹ́, a ti sọ the Nigerian context lẹ́ẹ̀kan, tí a bá wo ilẹ̀ òkèèrè, the context of the Western world and the career women and Ramadan in perspective, it's very challenging. It's only Allah Azza wa Jal that will continue to make it easy for all the Muslim women outside the shores of their fatherland, because they will not have the franchise to have the ample of àwọn ọmọ ìwọ́ṣẹlẹ̀, ìwọ́ṣẹlẹ̀, ìwọ́ṣẹlẹ̀. Làlúrí tí wá wà nìyẹn. Ó ti di wípé ká ṣe timetable, ká ṣe timetable. Tá a bá lè ṣe timetable 30 days, ẹ jẹ́ ká ṣe é ní 2 2 weeks. Tí iṣẹ́ ò bá gbà wá láàyè níṣe tí Ramadan dé yìí, tí iṣẹ́ ò gbà wá láàyè, ọ̀la òde tó máa dé yìí, ẹ jẹ́ ká gbìyànjú nínú ilé, iye àwa tá a bá wà nínú ilé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní pé àwọn ọmọ, ẹ entice wọn with a lot of things kí Ramadan lè wà juicy, kó lè wà entertaining, kó lè wà rewarding fún wọn. Ẹ fún wọn ní kinní pé kán lọ ṣe timetable wá. Let them start thinking leadership skill for the children. Ẹ jẹ́ kán ṣe timetable yẹn fún ara wọn. Ẹ̀yin á kàn bá wọn panel beat tiẹ̀ ni. Tá a bá tí ì ṣe, ẹ jẹ́ ká ṣe timetable. Then quickly, ẹ jẹ́ ká make it simple. Bí wọ́n ṣe bá wa sọ, ẹ má jẹ́ kí ambiguity wà ń bẹ̀. Ẹ jẹ́ ká cut coat wa according to our cloth. Ọlọ́run ti ṣe gbogbo nǹkan nírọ̀rùn fún wa nínú Islam. Tí ò bá ṣàgbọ́yé la máa rò pé Islam le. Islam ló rọ̀ jù nínú ayé, torí kò sí ohun tọ́lọ́run ṣe tí ò fi substitute sí. Allahu Akbar kabir. Tí a bá ṣe, ẹ jẹ́ ká mú safety management lọ́kùnkúndùn. Ẹ lè wà nínú kitchen látàárọ̀ dalẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ nínú Ramadan. Kí ló ń ṣẹlẹ̀? Ogun láyé ni. Kí lẹ fẹ́ sè gan-an nígbà tá a ti ṣe ní Saturday tó precede Ramadan? Saturday tó precede Ramadan, mo expect ká wà nínú ilé látàárọ̀ dalẹ́. Bá ṣe ń ṣe onímọ̀ òyò ní ká máa ṣe díndín. Tá a bá ṣe díndín, ẹ jẹ́ ká ṣe ẹ̀gúsí olóṣìkí. Tá a bá ṣe olóṣìkí, ẹ jẹ́ ká ṣe ẹ̀fọ́ rírò ẹlẹ́mìí méje. Tá a bá wá ṣẹ̀fọ́ rírò ẹlẹ́mìí méje, ẹ jẹ́ ká ṣe fried rice elédè. Tó bá wù yẹn, ẹ fakàn sí beauty Ramadan ni. Ẹ jẹ́ ká ṣe jollof rice ẹlẹ́mìí mẹ́jọ. Ẹ jẹ́ ká ṣe jollof rice. Ẹ wá ṣe ẹ̀wà àgànyìn tó ṣe tẹ́kí. Ẹ wá ra àwọn ke, àwọn ke mára yìí tó lówó ẹ̀wọ̀n o. Ẹ wá ra àwọn ke, kẹ wá pín, kẹ pín, kẹ pín, kẹ pín, kẹ wá ṣe ní week by week, week by week, torí àwọn làlúrí kan máa wà tó jẹ́ pé ẹ máa pẹ́ dé láti ibi iṣẹ́. Ẹ má jẹ́ kí secondary assignment, ẹ má jẹ́ kó affect primary assignment yín, nítorí pé àwọn ìyá wa sọ lẹ́ẹ̀kan, wọ́n ní pé iṣẹ́ tá à ń ṣe yìí, wọ́n ní ká fi gbàgbọ́ wípé Olúwa, mo fẹ́ sìn ẹ́ ni. It's a jumbo sale for all, for the women especially. Allahumma salli ala sayyidina Muhammadin. Islam nífẹ̀ẹ́ obìnrin jù. Àwọn tí ò lágbọ̀ọ́yé náà rò pé Islam marginalize obìnrin. Ẹ̀rọ yìí, Islam ló nífẹ̀ẹ́ obìnrin jù. Jumbo sale tó pọ̀ jù nínú ayé, àsìkò Ramadan ní fáwọn obìnrin. Kí lẹ fẹ́ kó tẹ̀lé kó? Ẹ̀gbọ́n tí sister mi sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tẹ́ bá ń dáná, kẹ́ máa ṣàṣkárù. Ibo lẹ ẹ jẹ́ kí báyìí mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ọba Olúwa síbúnà láwà ní mọ̀lẹ́wà kìlú wà ní mọ̀lẹ́mọ́lá wà ní mọ̀nàṣírù láìlà ìlàlá wáyòlùkọ yóò mú lázàlíjà láàlì ìwàlì. Táwọn bá lé yín ò bá tiẹ̀ tí ì dé, ohun tẹ́ ń sọ yẹn ti fà wọ́n wá. Ìṣọ́ ni ẹ ti fi ìṣọ́ Ọlọ́run ṣọ́ wọn. Táwọn ọmọ bá wà ní lesson, ìṣọ́ Ọlọ́run ti transfer lọ sọ́dọ̀ wọn.
Wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan, wọ́n ní àní láti jókòó sórí awọ nínú àwẹ̀. Má jókòó sórí awọ, torí pé orí awọ tẹ bá jókòó fún ìṣẹ́jú kan, ó ti thousand àwọn nkú tán wà ńbẹ̀ láti bí one hour o. So ẹ má dúpẹ́, ẹ fẹ́ máa jókòó sórí awọ too much o. Ẹ má jókòó sórí awọ too much. Ẹ̀yin ẹ ṣe kí ni? Ẹ mójútó nú ilé, ẹ jẹ́ kí inú ilé wà habitable fún first child yín tó jẹ́ ọkọ yín. Then ẹ̀yin gan, ìlera ara yín, ara yín ò máa jí pépé. Ṣé mọ̀ pé tóbìnrin bá ṣe ń jẹ tí wọn ò bá jẹ, ẹ rí i pé kò jọ orí fífọ́, kò jọ ara gbóná, kò jọ gbogbo nǹkan kan máa àìlera tí ń sẹ́tìnù. Ṣùgbọ́n tí tẹ bá ṣe ń jẹ, tí small argument wà, tẹ́lẹ̀ tí tutọ́ sókè, tẹ́ ti fojú gbà, wọ́n lè má jẹ mọ́. Tó o bá jẹun yẹn, yín gan ò ní sùn o. Tẹ́ ẹ bá sùn ládàá ẹ ládàá ẹ ah, sallallahu alaihi wasallam. Nínú oṣù yìí, ẹ má bínú sí wọn, ẹ jẹ́ kó lórí ìjálù wọn. Ẹ rántí gbà wá gan la fẹ́ gba jumbo jumbo sale yẹn, àwa la ní tó pọ̀ jù nú ẹ̀. Ẹ má bínú sí wọn, torí tẹ bá ti bínú, tómi àlàáfíà nù ilé bá ti rú, kò ní jọ gbogbo ohun tẹ bá fẹ́ ṣe. So stress management, ẹ mójútó. Safety management, ẹ mójútó. Ẹ mójútó economy yín, ẹ mójútó what to cook, when to cook, how to cook. Ẹ dẹ̀ jẹ́ kó jẹ́ inú ilé bóyá sọlẹ̀, ẹ jẹ́ kó jẹ́ inú ilé wà very healthy. Ẹ má jẹ carbohydrate lé ní mò ń sọ fún yín, kẹ́ jẹ carbohydrate lọ́la yín, sister mi, ẹ ní dààmú, iná ò ní tánwọ́ yín o. Ẹ má ṣọ owó yìí náà kẹ́ wọ́n máa fi gbogbo ọjọ́ jẹ carbohydrate àbí kọ́. Ẹ jẹ́ kó balance, ẹ ní dààmú. Ẹ jẹ́ kó balance. Kẹ́ máa wá ṣe ṣubú ànàlà wọ́n bí amúdí ṣubú ànàlà ibi àti lásìkò tó ń bínú lọ́wọ́ yẹn, àní pé oúnjẹ tá a gbélé máa jẹ o. Ṣubú ànàlà wọ́n bí amúdí ṣubú fáwọn baálé wa ṣubú àná. Ìṣàrí pé inú bíbí ti lọ, àlàáfíà tó máa padà wá lórí. Ẹ bá wá ń lọ lákòótán tí sister mi sọ, ẹ mú àwọn counter. Tẹ bá ń lọ lórí ìrìn, ẹ máa ṣe counter yín, torí nínú 10 alákọ̀ọ́kọ́ ló ti fẹ́ parí. Istigfar mélòó ni wọ́n ti ṣe? Oró níye tó gbọ́dọ̀ ti parí, tó gbọ́dọ̀ ti jágbà, kó jágbà, kó tiẹ̀ kọ́kọ́ fi wá, kẹ́ kọ́kọ́ fi lomi síwájú. Second half, ká wá bẹ̀rẹ̀ sí ní tẹlẹ̀ tútù. Tó bá kàn di third half, ká kàn bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́ gbore ni. Kẹ́ wá máa sọ pé èmi ń retí oore, àwa ń retí oore ní third half, àti kọ lẹ́tà sálà wa, àwa ń retí oore. Wassalamu alaikum warahmatullahi.
Gbogbo wa ń retí oore, èmi ń retí oore, àti kọ lẹ́tà fàlà o, àwa ń retí oore. Ọlọ́run jẹ́ kí gbogbo wa kí Ọlọ́run jẹ́ àròrè gbà, Ọlọ́run go Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìyá wa Rashida, ẹ̀yin lẹ́ẹ̀bá kólẹ̀, ẹ má ṣe bí ti ìyá wa Fọ̀dílà o, tí ẹ lo time, gbogbo time wa tán. Láàárín ìṣẹ́jú kan, ẹ bá gbójú wo the general opinion of wellness and self-care during Ramadan. Wellness and self-care during Ramadan. Ẹ bá a lò ó, ẹ bá a sọ bí ẹni pé ẹ wà ní board bẹ́ẹ̀ ṣe máa ń wà yẹn, kẹkàn wrap ẹ up, inshallah.
Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ fún gbogbo àwọn èèyàn wa náà tí wọ́n ti ń sọ̀rọ̀ látẹ̀kàn. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn èèyàn náà tí wọ́n ti ń gbọ́ látẹ̀kàn náà. Ọlọ́run ò ní gbà ní àbúrò fún gbogbo wa. Yeah, kí mi ò ní pẹ́ púpọ̀ lórí ẹ̀. I will say one or two things about the general wellness and self-care during Ramadan. I'm going to go from the benefit of Ramadan. A sọ pé Ramadan yìí, pé kí ni àwọn nǹkan tí tó wà nínú ẹ̀, oore tó wà nínú Ramadan ó pọ̀. Number one, àsìkò reflection ni. Number two, àsìkò charity ni. Number three, àsìkò tí a máa ń súnmọ́ Ọlọ́run ni. So gbogbo àwọn nǹkan yìí ó pọ̀ nínú Ramadan tó jẹ́ pé kọ́lọ́n kó fi ṣe, kó jẹ́ kí gbogbo àwọn oore yẹn kó fi wọ́n sún mọ́ra wa.
Health is wealth, bí àwọn èèyàn ṣe ń sọ. There are some things tó jẹ́ pé wọ́n ní tí ò bá sí, kò sí ìlera. Gẹ́gẹ́ bí ìyá wa Kamaludin ṣe sọ, wọ́n ní health ó mean pé èèyàn láti wà physically okay, èèyàn láti wà mentally okay, èèyàn láti wà emotionally okay, èèyàn láti wà spiritually okay. Àwọn ìyá wa Fadila náà, àwọn náà wá sọ pé àwọn nǹkan wo ló lè fa àìlera sí health. Wọ́n sọ̀rọ̀ nípa genetics, wọ́n sọ̀rọ̀ nípa environment, wọ́n sọ̀rọ̀ nípa culture. Gbogbo àwọn nǹkan yìí, tí wọ́n bá ní, tí wọ́n bá wà déédéé, tí wọ́n bá wà bó ṣe yẹ kí wọ́n wà, a lè sọ pé a ní ìlera tó pọ̀. Tá a bá ní ìlera, a lè gba àwẹ̀, because gbogbo àwọn nǹkan yìí a need ẹ̀ láti lè fi gba àwẹ̀. Ọlọ́run sọ pé gbogbo ẹni tí nǹkan yóò bá pé sí lára, kò kí ń ṣe dandan fún wọn kí wọ́n gba àwẹ̀. Àwa dẹ̀ fẹ́ jàǹfààní àwẹ̀ yẹn, a fẹ́ ní nínú benefit yẹn. So kí ni general wellness? Is very very important fún wa láti take care ara wa nínú Ramadan. So when Ramadan is coming, it's advisable for you, if you have health condition, underlying health condition, it's advisable for you to see your physician láti béèrè, sọ fún wọn pé àwẹ̀ ló ń bọ̀ lọ́nà yìí o. I have a brother tó jẹ́ pé táwẹ̀ bá ti ń bọ̀ báyìí, wọ́n máa lọ ṣe gbogbo àwọn test wọn. Ìgbà táwẹ̀ bá ti ń bọ̀ làwọn máa ń fi general annual check-up wọn ni wọ́n máa ń fi sí. Ní last year, Ọlọ́run ló ní kí wọ́n ṣe irú bẹ́ẹ̀ yẹn, wọ́n tètè rí àwọn nǹkan kan tí wọ́n dẹ̀ tètè bá wọn correct kí àwẹ̀ tó dé. Tó bá jẹ́ pé wọn ò lọ ṣe general check-up yẹn, irú nǹkan yẹn tí wọ́n discover nínú wọn yẹn á jẹyọ jáde nígbà téèyàn ń gba àwẹ̀ yẹn, kó dẹ̀ máa disturb wọn, because he will end up spending some days ní hospital tí wọn dẹ̀ ní lè gba àwẹ̀ yẹn. So ara preparation tó yẹ ká ṣe, ara wellness tá need nínú Ramadan nìyẹn. So ká tètè bá àwọn doctors wa sọ̀rọ̀. Àwọn tó bá jẹ́ pé wọ́n ní àìlera kan, irú àwọn tó ní heart problem, àbáwọn tó ní diabetes, àbáwọn tó ní one ailment or the other, tí wọ́n bá ti explain fún physician wọn pé, "Okay o, this is the situation, Ramadan is coming, I want to take the benefit of it," physician wọn á lè sọ fún wọn, ó lè refer wọn sí dietitian, kó jẹ́ kí wọ́n sọ àwọn nǹkan tí wọ́n lè jẹ nínú Ramadan yẹn, àbáwọn nǹkan tí wọ́n lè jẹ, àbáwọn nǹkan tí wọ́n lè ṣe, àbáwọn nǹkan tí wọ́n lè ṣe. Wellness náà ó wà nínú pé ká jẹ oúnjẹ tó dáa. Like my sister said, pé ká má jẹ carbohydrate, carbohydrate, carbohydrate. We have to mix it up. We will take carbohydrate, we will take protein, we will take vitamins, we will take kí ni àwọn tó kù, minerals, water, but the most important thing is water. Gbogbo àwọn fruits tá a bá fẹ́ jẹ, àwọn oúnjẹ tá a jẹ kán jẹ́ water based, nítorí pé kí dehydration tí dehydration bá ó possible láti lè ní dehydration nínú ààwẹ̀. Then tí weather náà bá tún hot lóòótọ́, torí pé a lè mumi from certain time to certain time. So tá a bá jẹ àwọn oúnjẹ tí wọ́n jẹ́ water based, irú àwọn fruits wa tán jẹ́ water based, irú àwọn smoothies táwọn màmá yẹn sọ lẹ́ẹ̀kan yẹn kán jẹ́ water based, àwọn yogurt, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, we can make the a lè fi yogurt, a lè fi ṣe base smoothie wa, ká tó wá blend gbogbo àwọn fruits tó kù yẹn mọ́. Irú àwọn watermelon, banana, orange, gbogbo àrú àwọn yẹn, spinach tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, they are water based vegetables, fruits tó jẹ́ pé ká jẹ kó pọ̀ jù. Kò ń ṣe pé ká fẹ́ tẹ́ bá dẹ̀ ti ṣínu, ẹ lo warm water or dates. Tẹ́ bá ti wá kírun tán, ẹ wá try láti jẹun, a little of carbohydrate, a little of protein, gbogbo àwọn nǹkan yẹn. If you want to make your sauce, make it like a tomato based sauce tó jẹ́ pé àwọn irú àwọn tomato tó bá pọ̀ dáadáa nínú nǹkan tá a ṣe will reduce your blood pressure. Then irú àwọn onions náà, ó ní àwọn vitamins nínú. Àwẹ̀ gbígbà ó ní gbogbo àǹfààní tó ń ṣe fún wa. So ká má tó pé sórí pé nonchalant attitude wa àbí carelessness wa la máa wá end up hospital, àbí la máa end up on sick bed táwa ní lè gba àwẹ̀ yẹn. Oore tó wà nínú ẹ̀, àǹfààní tó wà nínú ẹ̀ ó pọ̀ ju ká wá ṣe àwọn little little mistakes táwa wá ní lè gba àwẹ̀ yẹn. Kò dẹ̀ easy fún wa láti máa dá àwọn àwẹ̀ yẹn padà nígbà tí kìí ṣègbà tí gbogbo wa jọ ń gba àwẹ̀ yẹn. You can do some exercises to keep safe. Ẹ bẹ̀rẹ̀ gradually, kì í ṣe pé kẹ́ wá máa ìgbà ilẹ̀ wa fẹ́ gbé weight 100 kg o, torí nínú àwẹ̀ o. Ẹ má ṣe yẹn o. Light work, like 15, 20, 30 walk, kẹ́ rọra rìn lọ síbì kan, bí park kan ní, kẹ́ tún rìn padà nínú ẹ̀, ó máa aid digestion yín.
Then irú àsìkò yìí náà, intermittent fasting is very good. Irú àwọn tó ní diabetes yẹn náà, ó máa, this is the time tó jẹ́ pé with your fasting, the insulin is resistant is decreased and the sensitivity of insulin ó máa wà increased. Tí sensitivity tí insulin yẹn bá ní high sensitivity, wọ́n á lè take the blood sugar from the bloodstream, wọ́n máa easily láti lè gbé lọ sí inú àwọn cells tó máa ti lè lò wọ́n ju pé kó kàn wá settle sínú bloodstream lọ. So ara àwọn advantage Ramadan nìyẹn. But tá a bá lọ béèrè fún gbogbo àwọn oúnjẹ tá a lè jẹ, nǹkan tá a lè ṣe yìí, a lè má mọ àǹfààní yẹn, a lè má mọ bá ṣe lè ṣe é tó jẹ́ pé á wà of advantageous to us than to be disadvantage. Ó tún máa ń irú time yìí náà, irú àwọn tó bá ní chronic health issue, irú bóyá inflammation, though inflammation tó bá jẹ́ acute ni, it's okay because normal process pé immunity ó ń react sí bóyá infection àbí nǹkan kan ni. But tó bá ti di chronic one, then ó ti ń ní àwọn underlying conditions kan lọ́wọ́, bóyá ó ti ń ní téèyàn ní àwọn bíi rheumatoid, àwọn arthritis, àbí àwọn health problem, àbí heart problems yẹn. So irú àwẹ̀ yìí, téèyàn bá ní àgbọ́yé tó dáa pẹ̀lú àwọn doctor èèyàn, èèyàn lè ṣe àwọn àwẹ̀ is one of the things tó lè reduce àwọn inflammation yẹn, á reduce àwọn C protein tó máa ń cause inflammation, á reduce ẹ̀ nínú body system wa. So ṣe rí i pé àwọn àǹfààní tó wà nínú ká gbàwẹ̀ ó pọ̀ ju pé ká sọ pé a sick, a gbà lọ. So there are things that we can do to maintain our health láti lè jẹ́ pé a rí àwẹ̀ yẹn gbà tí ò dẹ̀ ní cause wàhálà fún wa. Then ẹ má jẹ́ ká máa jẹ ṣúgà tó pọ̀ jù. Ṣúgà ò ní àǹfààní tó fẹ́ ṣe fún wa. Gbogbo àwọn caffeinated drinks, àwọn fizzy drinks, àwọn nǹkan nǹkan yẹn, wọn ò lè last, wọn ò lè jẹ́ ká last longer. Energy tó máa fún wa, energy ìṣẹ́jú kéékèèké kíákíá ni, kò ní last wa from our sahur to our iftar. Then ó máa increase irú àwọn caffeinated drinks, ó máa increase urination wa. Ẹ̀dà adẹ̀ ń sọ̀rọ̀ dehydration, àmúmi tó tẹ́lẹ̀tẹ́lẹ̀, a tún wá jẹ nǹkan tó jẹ́ pé a máa jẹ́ ká tún máa lọ máa urinate, ó máa diurete wa. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò dáa nínú àwẹ̀. Ẹ try láti mu omi, like wọ́n sọ pé bíi between 2 litres and 3 litres in a day. Ẹ jẹ́ ká try láti pín nígbà sahur wa sígbà iftar wa. Kẹ́ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Then kò ṣe pé omi nìkan, irú àwọn water based fruits yẹn náà, wọ́n lè source omi náà ni fún wa. Then ẹ jẹ́ ká limit àwọn processed foods wa. Ẹ má bínú, imam, ẹ jẹ́ ká limit àwọn processed foods wa àti àwọn díndíndín, oily food or fry food. Instead of frying, we can grill, we can bake. Irú àwọn ẹja yẹn, a lè bake wọn, a lè grill wọn rather than pé ká dín, so that kò ní lè máa affect acid reflux wa. A máa ní àyà ń ta wọ́n, inú ń ta wọ́n, ẹ̀ ulcer, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la lè fi guide against àìlera, la dẹ̀ lè fi stay healthy. So we eat well, we exercise, we choose our food, we combine our carbohydrates, protein, vitamins, mineral. Kò ní jẹ́ pé just one type of nutrients nìkan náà ni a máa máa jẹ. Kí Ọlọ́run kó gba gbogbo ìta bá ṣe, kó gbà á lẹ́sìn fún wa, kó má jẹ́ ká ṣe lásán, kó fún wa lókun àtagbára àti gba Ramadan délẹ̀, kó má dẹ̀ fi lè ṣe àṣemọ́ fún gbogbo wa. Then spiritually náà, you have to be spiritually inclined, because tẹ́ ẹ̀ bá wà spiritually inclined, tẹ́ ẹ̀ bá wà physical, ẹ̀ lè wá bá ìmáàmù ṣe tàjúdò, ẹ̀ lè ní join ní wọn ní itikaf o. Àìwọ tó bá dẹ̀ lágbára, ò ní lè ṣe itikaf pẹ̀lú ìmáàmù, ẹ̀ ní lè wá bá wa jẹ iftar ní NASFAT P region. So you need all of this láti stay healthy. Ara social of health náà tún nìyẹn, ká mingle pẹ̀lú àwọn èèyàn níbi tá a tún irú àwọn èèyàn tá a máa mingle pẹ̀lú yẹn náà, a tún máa jàǹfààní nínú wọn, torí àní ṣe itikaf yẹn lásán, àní ṣe iftar yẹn lásán. Irú àwọn màmá wa báyìí nísìnyí, wọ́n wá ṣe askar fún wa ní P region láìpẹ́ láì jìnnà. So gbogbo irú àwọn nǹkan tá a ṣe lè ṣe.
Ìpolówó ọjà tẹ̀sán owó. Náà, alhamdulillahi rabbil alamin, adúpẹ́ lọ́wọ́ ìyá Rashida. Kí Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run bá gbàdúrà yín, ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run.
Èrè ń jẹ́ tó wà nínú Ramadan, Ọlọ́run bá ṣe fún yín o, Ọlọ́run bá ṣe fún yín o, Ọlọ́run bá ṣe yín níyà àlùjánnà o. Gbogbo wàhálà ìdí ẹ̀sìn yín náà, Ọlọ́run má jẹ́ ṣe lásán, Ọlọ́run má jẹ́ ṣe lásán, Ọlọ́run má jẹ́ ṣe lásán. Inshallah, òun náà lẹ ti gbọ́ yẹn.
Imam, mo ní gbólóhùn kan.
Ah, gbólóhùn yín yẹn tí ò ní lọ síbi 30 minutes báyìí.
No, gbólóhùn kan ni.
Náà gbólóhùn kan lẹ́sọ̀, ó yá, bismillah.
Gbólóhùn kan, ó yà báyìí. Yeah.
Ẹ má yẹ kó yá o, ẹ má yẹ kó pẹ̀ka o, ẹ jẹ́ kó lọ lẹ́yọ̀kan.
Alákọ̀ọ́kọ́, sísà mi sọ lẹ́ẹ̀kan pé nípa the spirituality, òun làlájà náà sọ ń sìn. Àwọn tí wọn ò bá lè dá ṣe tìláwà yẹn, wọ́n kàn lè co-opt like segmented women virtual program tí wọ́n á fúnra wọn ní time. Gbogbo wọn lè máa dáná, wọ́n á fúnra wọn ní time, wọ́n á máa wá ṣe lecture, wọ́n á pín rotation yẹn, wọ́n á fi ṣe joint Ajamatu Rahma, wọ́n á fi ṣe joint spiritual upliftment just for the purpose of Ramadan, kí wọ́n lè tún fi gba kínní. Then ẹlẹ́kejì, gbogbo àwọn bàbá wa tó wà lórí ètò, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún àwọn obìnrin ní support. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé how cooperative are you in the home? How understanding are you in the home? How helpful are you in the home? Wọ́n ní kẹ́ jọ̀ọ́, kẹ́ jẹ́ ká fi bẹ̀rù Ọlọ́run, ká fi kún àwọn ìyá wa lọ́wọ́, kọ́lọ́run kó má ṣàláì gbà fún wa. Lọ́la la hawla wala quwwata illa billah aliyyil azim.
Alhamdulillah, this is the best submission from Alhaja wa Fadilat Adébísí. Ọba tó fi wákà kékeré wọn bá fi kí lẹ́yìn. Ayé wákà ayé ọjọ́ Ẹ má fi sí, ẹ má fi sí, ẹ má fi sí, àsìkò tí ń lọ.
Mo fi sí, mo kàn dákẹ́.
Ọlọ́run bá gbàdúrà yìí. Ọlọ́run bá ṣe dáadáa fún ìyàwó Rashida Akéṣọlá tá à ń ṣàdúrà fún lẹ́ẹ̀kan. Gbogbo ohun tẹ́ ń fẹ́, Ọlọ́run bá ṣe fún yín. Ọlá òkú Ọlọ́run. Gbogbo wàhálà nídìí ẹ̀sìn, torí pé afa yín síbi, afa yín sọ̀rọ̀, wọ́n á tún fà yín ibi iṣẹ́ náà. Ó di dandan kẹ́ jẹ́ méjèèjì. Ọlọ́run bá tó wá fún yín lókun àtagbára, Ọlọ́run má gbà kó lára yín. Ọlá òkú Ọlọ́run. Ìyá wa Rizkiya Kamaludin, ó tó jẹ́ mẹ́ta tá a ti rí yín. Gbogbo àtẹ bá ti débi, ẹ máa impart knowledge, ẹ máa impart ẹ̀ sí wa. Ọba tó gbé yín kalẹ̀ dáadáa báyìí, Ọlọ́run má gbà yín lọ́wọ́ wa. Ọlá òkú Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Ó gbé yín kalẹ̀ fún Islam ni o, wàláì wàláì. Tàbá rúbìnrin tọ́lọ́run bá gbé wọn kalẹ̀ fún Islam, ká máa ṣàdúrà fún wọn, Ọlọ́run jẹ́ wọn pẹ́ láyé, ká lè máa omi àmúyẹn, torí pé tóbìnrin bá ń sọ̀rọ̀, wàhálà, àwọn ọkùnrin báyà àdámọ̀ wa ni, a máa ń tẹ́tí dáadáa láti gbọ́rọ̀ obìnrin. Tàbá rúbìnrin tó yẹ pé ó wà very knowledgeable, tó wá ń sọ̀rọ̀, tó wá ń impart knowledge, bẹ́ẹ̀ ìyá wa ṣe impart knowledge báyìí, ẹ rí i pé ọkùnrin á dákẹ́ ni, yóò máa ń, ó máa ń wọnú omi ara ọkùnrin. Bọ́lọ̀ ń ṣe dá ẹ̀yìn ìyá wa nìyẹn. Ọ̀nà tọ́lọ́run wá fún yín, Ọlọ́run má gbà kúrò lọ́wọ́ yín. Ọlá ògbó náà, the benefit of Ramadan, tẹ́ fi máa maximize the benefit of Ramadan, Ọlọ́run má mú kúrò lọ́dọ̀ yín. Ọlá ògbó Ọlọ́run má wàá ṣe ìlérí ní ọdún kan tó kù tẹ́ ṣe láyé o, tẹ́ fi jáde láyé o. Ọlá ògbó ọ̀pọ̀lọpọ̀ Ramadan, Ọlọ́run jẹ́ àṣẹ láyé. Ọlá ògbó Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Bákan náà, ìyá Fọdílà Adébísí, Ọlọ́run bá gbàdúrà yín, Ọlọ́run bá ṣàánú yín. Ọlá ògbó Ọlọ́run má ṣe yí lọ́dún kan tó kù tẹ́yìn náà ò ṣe tẹ́ fi jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ Ramadan jájọ gbà láyé, jájọ gbà nínú zan, Ọlọ́run jájọ gbà nínú sekina Ridwanullah akbar, jájọ gbà nínú hafia. Ọlá ògbó Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ ṣe wá impart knowledge sáwọn èèyàn, sáwọn èèyàn, sáwọn èèyàn, Ọlọ́run tó wá sí yín ní sirajan munira, Ọlọ́run ò ilé tí náà, Ọlọ́run má jẹ́ ó ṣókùnkùn láíláí. Ìmọ́lẹ̀ tó wà ń bẹ, Ọlọ́run má jẹ́ ó kó ń bẹ. Ọlá ògo Ọlọ́run, ọlá bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ló máa ń wò pé, ah, kémi náà tiẹ̀ dirú àwọn ìyá tó da báyìí, kémi náà tiẹ̀ ṣe báyìí, kémi náà tiẹ̀ ṣe báyìí. Ìmọ́lẹ̀ lẹ jẹ́, ìmọ́lẹ̀ lẹ jẹ́. Nígbà tó Ọlọ́run sọ nínú àyà kan, ó ní nur ala nur, ìmọ́lẹ̀ nínú ìmọ́lẹ̀, nítorí pé ẹni tí ò bá rí ìmọ́lẹ̀ bí, òun náà ò ní dì mọ́lẹ̀. Gbogbo ẹni tó bá dì mọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe rí, ó rí ìmọ́lẹ̀ bí ni, ìmọ́lẹ̀ papọ̀ ni nínú ìmọ́lẹ̀, tẹ́yìn náà wá di ìmọ́lẹ̀. Gbogbo tó wá fẹ́ jáde lára tí náà, Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ mọ́lẹ̀. Ọlá ògo Ọlọ́run, ọlá bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo bẹ́ẹ̀ tí wá ṣe tó, bẹ́ẹ̀ ṣe dáa tó, àwọn ọkọ yín náà, Ọlọ́run orí ni wọ́n jẹ́, Ọlọ́run má jẹ́ dìrù láíláí. Ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń wúlò fún wa, ń wúlò fáwọn ọmọ, Ọlọ́run jẹ́ wúlò fara yín náà. Ọlá bíbí Ànábì wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, gbogbo àwọn members wa tí wọ́n ń wò wá, àṣàdúrà fún Ọlọ́run bá gbàdúrà yín. Àṣàdúrà fún àwọn ìyá wa tí wọ́n ilé kan, alájà wa Tóyìn, àwọn náà ní Adéọ̀sùn àti Teslim family méjèèjì. Ọlọ́run àgbàdúrà fún, Ọlọ́run bá ṣàánú àwọn náà, Ọlọ́run bá gbàdúrà wọn, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Á sì ṣàdúrà fún wọn torí pé gbogbo tẹ́ ń ṣe yìí náà, àwọn náà ni wọ́n host yè ní fún tefsir. Àwọn èèyàn wa ń host tefsir lójoojúmọ́ lójoojúmọ́. Ọlọ́run ó kún àlàáfíà ara, Ọlọ́run máa fún wa ọlá ògo Ọlọ́run tá a fi parí 30 days of Ramadan. Ọlá bíbí Anabi wa Muhammad. Ọlá bisimilahi rahman rahim. Wa tilka hujjatuna atina Ibrahim ala qawmi narfa'u darajati man nasha inna rabbaka la hakimu la halim. Wa wahabna lahu Ishaqa wa Yaquba kullan hadina wa Nuha hadina min qabl wa min zuriyati Dauda wa Sulaimana wa Ayuba wa Yusufa wa Musa wa Haruna wa kadhalika najzil muhsinin wa Zakariya wa Yahya wa Isa wa Ilyaasa kullu min as-salihin wa Ismaila wa Ilyasa wa Yunus wa Lutan wa kullan fadalna ala al-alamin wa min abaihim wa zuriyatihim wa ikhwanihim wajtabainahum wa hadina ila siratil mustaqim wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo wa sọ pé jazakumullahu khairan jami'a. Ọba tó ṣe dáadáa fún yín báyìí, Ọlọ́run má bà yín jẹ́ láíláí. Ọlá bíbí Anabi wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jazakumullahu khairan. Ẹ á ṣàdúrà fún àwọn family Adéọ̀sùn àti Teslim family. Ẹ̀yin yá wa, ayọ̀ǹda yín ní ìwọ̀nba ìṣẹ́jú tó kù yìí náà. Ẹni tó bá fẹ́ lọ sínú lápá abítáwà, ẹ̀já lọ sínú. Àwa tí a tún wà lápá bùnmí náà tí sínú ò tí tó, ẹja sáré parí ẹ̀ insha Allah. Ọba tí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa lẹ̀. Ọlá bíbí Anabi wa Muhammad. Adéọ̀sùn family, Ọlọ́run bá gbàdúrà wọn. Teslim family, Ọlọ́run bá gbàdúrà yín. Ọlá ògo Ọlọ́run, ọlá bíbí Anabi wa Muhammad. Ìyá wa ajé wa Tóyìn, Ọlọ́run bá ṣàánú yín o. Ọlá ògo Ọlọ́run, Ọlọ́run má fi yín lẹ̀, Ọlọ́run má fi yín lẹ̀. Ajá wa Tóyìn, Ọlọ́run má fi yín lẹ̀. Ọlá ògo Ọlọ́run. Ẹni ká bá ṣàdúrà fún ọkọ yín, Lukman Teslim. Ọlọ́run, iwájú tí brọ́dà wa Lukman Teslim, iwájú tó dojúkọ, Ọlọ́run jọ̀ọ́ dáa. Èyí tí wọ́n filẹ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Èyí tí ó bàjẹ́ lẹ́yìn wọn, Ọlọ́run má jẹ́. Èyí tí ó bàjẹ́ lójú wọn, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ lójú ní ẹ̀yìn wọn. Ọlá ògo Ọlọ́run, Ọlọ́run bá dúró tẹ̀yìn náà, Ọlọ́run bá gbàdúrà yín. Ní tó ń jẹ́ Adéọ̀sùn àti Teslim family méjèèjì, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láíláí. Ọlá bíbí Anabi wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ajé àwa Tóyìn, Ọlọ́run bá dúró tẹ̀yìn náà, Ọlọ́run bá dúró tẹ̀yìn náà, Ọlọ́run bá dúró tẹ̀. Ẹ rántí ọkọ yín tó ti lọ. Ọlọ́run ò bá gbogbo tí ó dáa nínú sàárè, Ọlọ́run bá kó lé wọn lọ́wọ́. Ọlá ògo, bá fi ìmọ́lẹ̀ kún ìmọ́lẹ̀ nínú sàárè wọn. Ọlọ́run bá fi ìmọ́lẹ̀ kún ìmọ́lẹ̀ nínú sàárè wọn. Ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Tó bá wà nù kẹ́, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Brọ́dà wa Lukman Teslim, tó bá wà nù kẹ́, Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn. Tó bá wà nù gẹ̀, Ọlọ́run bá ṣàlékún gẹ̀ wọn. Ìyà sàárè, òǹgbẹ sàárè, Ọlọ́run má fi jẹ Lukman Teslim. Ọlá ògo Ọlọ́run. Ọlọ́run jẹ́ kọjọ́ wá jìnnà síra pẹ̀lú àhájì àwa Tóyìn. Ọlọ́run jẹ́ kọjọ́ jìnnà síra pẹ̀lú yín. Ọlá ògo Ọlọ́run. Ọlọ́run má bà yín jẹ́, Ọlọ́run bá gbàdúrà yín. Ọlá ògo Ọlọ́run. Àtàdé Ọ̀ṣun family àti Teslim family, Ọlọ́run má bà kankan jẹ́ nu wọn. Ọlá ògo Ọlọ́run. Gbogbo akọ́lápátá àjọ wa tún wá ka Suratul Mulk tí a máa ń kà yẹn náà, àjọ kà á torí súrà ọlá ni. Kọ́lọ́n ṣàbí, kọ́lọ́n gbàdúrà wa. Gbogbo àwọn táwa lókun lọ́run, àwọn tá a ti níyà ń bẹ, tá a ti ní bàbá ń bẹ, tó ti lẹ́gbọ̀n ń bẹ, tó ti lábúrò ń bẹ, Ọlọ́run forí jì ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run forí jì ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má fi wálẹ̀. Ọlá bíbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Allahu yaghfiruhu, Allahu yukrimuhu, Allahu yab'asu min azani suwari waruhu wa rohanun wa jannatin nahim minha khalaqnakum wa fiha nukhrijukum wa minha nukhrijukum taratan ukhra. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá o, ọ̀dọ̀ Ọlọ́run náà la padà sí. Ẹni pé nínú Ramadan ni àwọn èèyàn ṣàdúà fáwọn òkú wọn, wọ́n ṣàdúà fáwọn ọkọ wọn, wọ́n ṣàdúà fáwọn ìyàwó wọn, wọ́n ṣàdúà fáwọn ẹbí wọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìgbà táwa náà bá lọ, kọ́lọ̀ ń jẹ́ ara ẹni ṣàdúà fún wa. Ọlọ́run jẹ́ àti kullu nafsin saikotul maut, gbogbo ẹ̀mí ni ó tọ́kú o, gbogbo ẹ̀mí ni ó tọ́jú wọn ní ikú. Ikú tún ṣe wáàsí fún gbogbo wa ni o, ó ń ṣe wáàsí fún gbogbo wa ni. Àwọn kan lájọ gba Ramadan last year o, àwọn kan náà ò sí mọ́ o. A ní guarantee pé next year a tún gba Ramadan yìí báyìí náà. Àdúrà la máa ṣe, kọ́lọ̀ ń jẹ́ àjù next year lọ, kọ́lọ̀ ń jẹ́ àgbà nínú àlàáfíà, kọ́lọ̀ ń jẹ́ àgbà nínú ọlá, kọ́lọ̀ ń wá gba àdúrà wa. Oore téèyàn ń rí nínú pé kéèyàn ṣe Ramadan, kọ́lọ̀ ń gbà fún wa, Ọlọ́run fi lé wa lọ́wọ́. Ọlá bíbí Anabi wa Muhammad. Ọlá bisimilahi rahman rahim. Tabarakalladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amalan wa huwa al-azizul ghafur. Alladhi khalaqa sab'a samawati tibaqa man tara fi khalqi rahmani min tafawut. Farji al-basara litara min futur ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير. قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. يا الله يا دافع الآفات يا مانع، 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 يا الله يا دافع الآفات يا مانع. Kẹ́ni gbogbo wa ká dàníyàn. A wà ní, a ti fẹ́ parí 10 àkọ́kọ́ Ramadan báyìí. Nígbà tá a bá mú ọ̀la, tá a bá fi parí lọ́la báyìí, tàjúdù tá a ṣe lálẹ́ yìí, a fẹ́ fi wọnú first 10 days of Ramadan. Wọ́n dẹ̀ pín Ramadan sí mẹ́ta: ìpín kẹta, ìpín ẹlẹ́ẹ̀kejì, ìpín ẹlẹ́ẹ̀kẹta ní Laylatul Qadri la máa wá, Laylatul Mubaraka, Laylatul Qadri la máa wá káàkiri. Àwa rọ̀ gbogbo wa náà, ìwọ náà má dúró ńlé àti sọ fún ẹ. Ìwọ tó o tí ì bá wọn ṣe ìtìkáàfù rí, ìwọ náà wá bá a ṣe tọdún yìí ní Hasbunallah Mosque. Ìwọ náà wá bá a ṣe tọdún yìí, wá rí inú spiritual life wẹ. Gbogbo ohun tó ń bá ẹ jà yẹn, gbogbo ohun tó rò pé Ọlọ́run ò lè yanjú ẹ̀ yẹn náà, wá yanjú ẹ̀ nínú òru àlùbáríkà wa bíi. Ìwọ náà ṣàdúrà, tọrọ tó bá fẹ́, tọrọ tó bá ń fẹ́. Kọ́lọ́njọ́ gbogbo ilé ìbá ṣe ṣínú lẹ́ni, àtàwọn tó fẹ́ ṣínú, àtàwọn tó fẹ́ ṣínú, Ọlọ́run bá gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má fi wálẹ̀. Gbogbo ohun tá a fẹ́, Ọlọ́run ìwọ ló lè ṣe fún wa, Ọlọ́run ṣe fún wa nírọ̀rùn. Ọlákó Ọlọ́run, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa qalu law kunna nasma'u aw na'qilu ma kunna fi ashabis sa'ir. Fa'tarafu bizanbihim fasuhqan li ashabis sa'ir. Innal ladhina yakhshawna rabbahum bil ghaibi lahum maghfiratun wa ajrun kabir. Wa asirru qawlakum aw ijharu bihi innahu alimun bizati sudur. Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir. Huwa alladhi ja'ala lakumul arda zalulan famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhin nushur. A amintum man fis samai an yakhsifa bikumul arda fa idha hiya tamur. Am amintum man fis samai an yursila alaykum hasiban fasata'lamuna kayfa nadhir. Wa laqad kazzaba alladhina min qablihim fa kayfa kana nakir. Awalam yaraw ila tayri fawqahum saffati wa yaqbidna ma yumsikuna illa rahman innahu bikulli shay'in basir. Amman hadha alladhi huwa jundun lakum yansurukum min duni rahman innal kafirina illa fi ghurur. Amman hadha alladhi yarzuqukum in amsaka rizqahu bal lajjun fi utuwwin wa nufur. Afaman yamshi mukibban ala wajhihi ahda amman yamshi sawiyyan ala siratin mustaqim. Qul huwa alladhi ansha'akum wa ja'ala lakum sam'a wal absara wal af'idata qalilan ma tashkurun. Qul huwa alladhi zara'akum fil ardi wa ilayhi tuhsharun wa yaquluna mata hadhal wa'du in kuntum sadiqin. Qul innamal ilmu indallahi wa innama أنا قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي رحمنا فمن يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وإليه توكلنا فستعلمون في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين والله رب العالمين. ربنا تقبل منا. Ajá wa Tóyìn, ajá wa Tóyìn, Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run bá gbàdúrà yín, Ọlọ́run bá ṣe yín lẹ́yìn nìkan, aláàánú, alárànṣe, alátìlẹ́yìn, Ọlọ́run bá rán sí yín, Ọlọ́run bá gbàdúrà yín, Ọlọ́run wò, Ọlọ́run bá ràn yín lọ́wọ́, bá gbé yín ga, Ọlọ́run má yẹ̀yẹ́ yín, ọlá ògo Ọlọ́run, ọlá àánú Ọlọ́run, ọlá bíbí àná. Adéọ̀sùn family, Ọlọ́run má dàrú. Teslim family, Ọlọ́run má dàrú. Ẹ̀yin náà, Ọlọ́run má dàrú. Gbogbo tọ́lọ́run fún yín lóore, Ọlọ́run má gbà kúrò lọ́wọ́ yín o. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Rabbana taqabbal minna innaka antas samiul alim wa tub alayna ya mawlana innaka antat tawwabur rahim. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه.